To the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́ àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Daddy àti mummy, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Àwọn èèyàn ò tiẹ̀ mọ̀ pé bóyá a máa padà wá sí orí ètò ìrọ̀lẹ́. Àwọn kan ò mọ̀ pé a máa wá lọ́wọ́ ọ̀sán yìí. Àwọn ta lálẹ́ gan ò tiẹ̀ mọ̀, àbẹ́mọ̀ tíjì.
Bẹ́ẹ̀ ni o.
Torí wọ́n á rò pé tá a bá fẹ́ wá, ó yẹ ká ti wá tipẹ́. Àwọn kan dẹ̀ ń wò náà pé à bóyá àwọn aláàjì fẹ́ sinmi lé ní Sátidé, ṣùgbọ́n a máa ń sọ kinní kan fáwọn èèyàn pé àti iléeṣẹ́ rédíò àti police station lọ́dọ̀ àwọn ọlọ́pàá àti ilé ìwòsàn ní hospital, wọn ìsábà gbọ́lúdé.
Bẹ́ẹ̀ni, kò sí ìsinmi.
Kódà gan kó jẹ́ ọjọ́ ọdún, ìtọ́ bá lọ, wọ́n gbọ́dọ̀ fi tó àwọn èèyàn létí. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáláyé ìpè ẹ̀ káàbọ̀ sí ilé agodo wa QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. A kí yín ní ọ̀tún, a kí yín lósì, ojú òní tì yín, a dẹ̀ kí yín wípé ẹ kú weekend. Ṣe rí bí a ṣe fẹ́ tẹ̀síwájú lórí ètò, ẹ má gbàgbé wípé ọpẹ́ kan bẹ tí à ń dá lọ́wọ́, tàbí kí n sọ pé nǹkan kan bẹ tí à ń dúpẹ́ lé lórí. Òun náà ni pé lásìkò tá a wà yìí, ní àsìkò tá a wà yìí, àwọn nǹkan kan wà tó jẹ́ pé a gbọ́dọ̀ ẹ mọ́ ti jìn bẹ́ẹ̀, ẹ mọ́ ti jìn bẹ́ẹ̀. Ẹ já sáré dé iléeṣẹ́ OEA. Iléeṣẹ́ OEA la sọ fún yín wípé gbogbo nǹkan tó bá jẹ mọ́ àìsàn tàbí àrùn eléyìí tó ń yọ yín lẹ́nu, ẹ̀yin má dára yín láàmú. Iléeṣẹ́ OEA, ṣẹ́rí gbogbo ẹ̀yin tó bá yẹ pé máa ń ní high blood pressure, ẹ̀yin tẹ́ bá máa ń ní ìfúnpá tó ga, ẹ̀yin tí BP yín máa ń lọ sókè, àbẹ́yìn tí inú ojú yọ lẹ́nu, tí ojú ń dùn, àbí inú egungun, tàbí gbogbo àwọn nǹkan tó bá jẹ mọ́ àìsàn tó jẹ mọ́ tinú ara, ẹ lọ fọkàn balẹ̀ o. Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ OEA, wọ́n ní a sọ fún yín pé kẹ́ ẹ lọ fọkàn balẹ̀. Kíní kan lẹ́ẹ̀kan máa ṣe, ẹ̀yin ẹ̀kan pé wọ́n níléeṣẹ́ OEA, kẹ́ẹ̀dẹ̀ ṣàlàyé fún wọn pé irú ìṣòro báyìí lẹ ní o, irú àìsàn báyìí tàbí àrùn báyìí ló ń yọ yín lẹ́nu o. Ojú ẹsẹ̀ náà dẹ̀ máa fún yín lóògùn tẹ́ máa lò sí. Ẹ já gbọ́ polówó, ká gbàgbé tẹ̀síwájú.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ohun tó ń Spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó ní lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn ti gbọ́ yẹn. Iléeṣẹ́ OEA ògbògbà la fi ń sọ fún yín pé tó bá jẹ́ ti àwọn ewé àtegbò àbí gbogbo àwọn nǹkan míì tó bá jẹ mọ́ ìlera, ẹ̀yin ẹ̀ kàn má tiẹ̀ rulẹ̀ stress ara yín, ẹ̀ má dára yín láàmú rárá. Ṣẹ́rí tí kankan bá ti ń ṣe yín, tẹ́ ẹ̀ dẹ̀ rí pé ẹ fẹ́ understand bí nǹkan náà ṣe ń lọ, àní ẹ gbá wọn láago kẹ́ ẹ pè wọ́n iléeṣẹ́ OEA. Ẹ̀yin kò rí i pé ojú ẹsẹ̀ ni wọ́n máa fún yín lóògùn tẹ́ máa lò sí. Ara yín á dẹ̀ gba àlàáfíà, á dẹ̀ gba ìtúsílẹ̀, ọkàn yín á dẹ̀ balẹ̀. Lẹ́ẹ̀kan sí, akí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ọ̀rọ̀ kan bẹ tí a fẹ́ sọ. Ọ̀rọ̀ náà pín sí yẹlẹyẹlẹ, àmọ́ láì gbára wa lásìkò, a máa kọ́kọ́ kí yín. Tá a bá kí yín tán, a máa kí gbogbo àwọn tó ti wọlé sórí ìlà. Tá a bá ti wá kíyàn tó wà lórí ìlà tán, kí la máa ṣe? A máa wá gbéra tán, tá a wà tẹ̀ wájú lórí ètò. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tá a bá ti kí yín tán sìn, a máa lọ sí iléeṣẹ́ Bọ́lá Àbújá Production. Àwọn la sọ fún yín pé àwọn fíìmù kan wà tí wọ́n ń gbé jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn fíìmù tó jẹ́ wípé wọ́n fi ń sọ̀rọ̀ nípa ìgbésí ayé àwọn èèyàn tó wà nílùú òyìnbó àti àwọn ọ̀nà tí wọ́n ń gbà láti jẹ́ pé tí ará ìlú òyìnbó bá ṣe nǹkan kan fún ọ, bó ti wulẹ̀ kó kéré mọ́, ẹ gbọ́dọ̀ mọ dúpẹ́ lọ́wọ́ wọn o, nítorí pé irun mú lowó kò ṣeé fàtú. Iléeṣẹ́ Bọ́lá Àbújá Production, àwọn fíìmù wọ̀nyí òun ni wọ́n ti ń gbé jáde sí orí, wọ́n ti fi ṣe skit, wọ́n dẹ̀ ti ń gbé jáde sí orí àwọn episode tó jẹ́ pé ẹ lè máa wò lọ́sọ̀ọ̀sẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ máa gbádùn fíìmù wọn ní iléeṣẹ́ Bọ́lá Àbújá Production, ẹ lọ sí orí YouTube channel wọn, Bọ́lá Àbújá Production lórí YouTube. Ẹ search fún wọn, Bọ́lá Àbújá Production lórí YouTube. Ẹ subscribe síbẹ̀ so that anytime tí wọ́n bá ti ń release àwọn skit tàbí àwọn episode wọn, ẹ lè máa gbádùn rẹ̀. Ẹ ṣeun, ẹ jágbọ́ polówó wọn, à ń bọ̀.
Bọ́lá Àbújá Production YouTube channel. Ibẹ̀ láti máa gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan pẹ̀lú àwọn sinimá àgbéléwò tó kọ́ni lẹ́kọ̀ọ́ fúnni lóye. Bákan náà, Bọ́lá Àbújá Production tún ti gbé àràgbá yamuyamu sinimá ńlá kan jáde tó sọ nípa ìlàkọjá àti ìdojúkọ àwọn èèyàn wa tó wà nílùú òyìnbó. Ẹ wò ó, bí aráàlú òyìnbó bá fún yín lówó, bó tilẹ̀ wù kó kéré tó, ṣe ni ká ẹ dúpẹ́ fẹ̀mí ìmoore hàn. Torí kò rọrùn rárá nílùú òyìnbó. Wàhálà ńlá ni wọ́n ń ṣe kí wọ́n tó rówó. Ìwọ̀nyí àti àwọn ohun àmúṣọgbọ́n mìíràn lẹ́wọ̀n máa gbádùn lórí YouTube channel Bọ́lá Àbújá Production. Àti ṣe wọ́n sí skit àti episode lọ́lọ́kan òjọ̀kan. Ǹjẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Quadri Hamzat káàkiri àgbáyé, Bọ́lá Àbújá Production YouTube channel ní kẹ́ ẹ máa wò. Ó débẹ̀ débẹ̀.
Ẹ̀kọ́ ńlá ló wà ńbẹ̀. Bá a ṣe sọ fún yín, ẹ lọ subscribe sórí orí YouTube channel Bọ́lá Àbújá Production, ẹ lè rí gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Tó TJ of Ghana.
Alhaji.
Àwọn èèyàn ló tó jẹ́ mẹ́ta tán ti rí yín.
Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀.
Ẹnìkan tiẹ̀ ní ṣe TJ ń bá wọn jà ni.
Ah, ah.
Màá ṣàlàyé fún ọ pé TJ ọba ń jà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn nǹkan míì.
Fún dìkan sí dìkejì ni.
Fúdìkà àbí kejì, TJ tó ń dọ́gbọ́n ṣe àwọn nǹkan míì lára àwọn iṣẹ́ míì tẹ́ pé kì í ṣiṣẹ́ rédíò ni.
Bẹ́ẹ̀ ni, kó lè dáa náà ni.
Tó ẹ kí àwọn ará lè.
Alhaji, a kú òjò lápá bíbá yìí, yóò tù wá lára.
Mo kí gbogbo ilé pé a káàbọ̀ sí orí ètò ní ọjọ́ tèmi o, àsìkò weekend. Lágbára Ọlọ́run, aṣọ́pọ̀ ẹ̀ láyé o. Lágbára Ọlọ́run, ọgbọ́n àti òye tá a fi ń dá sétò, lágbára Ọlọ́run, àní wá tí o. Mo kí wa pé a káàbọ̀ sí orí ètò. Èmi ọmọ yín, olólùfẹ́ yín tí gbogbo wa mọ̀ sí TJ of Ghana náà ni mo kí wa pé a káàbọ̀ sí orí ètò lẹ́ẹ̀kan sí.
Tó ẹ̀yin ará ilé, bó ṣe jẹ́ nìyẹn o. TJ tẹ́ ti ń béèrè rèé. Ah, ọkàn àwọn èèyàn ti balẹ̀ báyìí.
Kó lè dá náà là Bẹ́ẹ̀ ni, àbá gbogbo lè jà o.
Wọ́n ti mọ̀ pé ẹ̀ bá wọn jà. Lọ́lí màmá náà béèrè yín jẹ́ ilé.
Ìyá wa, ẹ ṣé o.
Lọ́lí màmá béèrè yín, Lọ́lí màmá béèrè yín.
Ẹ kú fẹ́ o. Àwa náà Àwa náà ń béèrè yín.
Gbogbo àwọn ará ilé dẹ̀ béèrè yín.
Wọ́n ṣe.
Mrs Monique Akínpẹ̀lú náà béèrè yín.
Wọ́n ṣe gidigidi gan ni. Wọ́n kú fẹ́ Wọ́n ṣe.
Gbogbo yẹn béèrè yín. Tó ẹ̀yin ará ilé, ẹ jẹ́ kí èmi náà kí yín pé ẹ káàbọ̀ sí ilé agodo wa, QH Radio Studio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. Ṣe rí àwọn nǹkan tí a fẹ́ bára wa sọ, ọ̀rọ̀ tí ò bá tó ká mú ní líle, ẹ má jẹ́ ká mú ní líle o. Àwọn nǹkan míì wà tó jẹ́ pé kò gba kólekóle, kò dẹ̀ gba gidi. Ó dàbí orúkọ ọmọ olórin kan tí wọ́n ń pè ní kò gba gidi.
Kò gba gidi.
Tó ẹ̀yin aráalé, àwọn nǹkan tí ò bá ti le jù, ẹ má jẹ́ ká mú le. Mo fẹ́ sọ ọ̀rọ̀ kan fún yín nípa kábíyèsí ọba Onírù. Ṣé ẹ mọ̀ pé Onírù ó wà nítòsí ilẹ̀ Elégùṣì?
Bẹ́ẹ̀ni.
Gbogbo wọn, zone kankan náà ni wọ́n wà ní Lẹ́kì. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ pé tí ẹ bá gbàgbé, òye nìkan lẹ fi máa gbé. Tẹ́ bá rẹ̀ tó wà lókè lénìí, ó ti fìgbà kan wà lẹ́yìn rí.
Bẹ́ẹ̀ni o.
Ẹ máa kíyèsí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yẹn kẹ́ ẹ lè mọ ibi tá à ń lọ. Tẹ́ bá rí ẹnìkan tó wà lókè lénìí, ó ti fìgbà kan wà lẹ́yìn rí. Ní nǹkan bíi kó tó di pé Abiola dìbò 1993 àti pé before ìgbà yẹn, ẹ rí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ rí tí bàbá ò gbéwèé, wọ́n ń gbéwèé tẹ̀lé àwọn Abiola. Ibi tí Abiola àti àwọn Babangida bá ti lọ ṣe meeting, Tinubu máa wà lẹ́yìn wọn tí wọ́n máa pa ìwé mẹ́gbẹ̀ẹ́, tí wọ́n máa bá wọn gbé ìwé lọ́wọ́.
Wọ́n wà lẹ́yìn báyìí ni. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ọba Onírù, torí ẹnìkan béèrè lọ́wọ́ mi, wọ́n ní ọba Onírù yẹn, àwọn ò mọ ibi tó ti wá tó fi jọba. Máa ń bí ẹ, mo ní èmi ẹ ṣe ọmọ Onírù.
Ẹ ṣọba afọbajẹ.
Bó ló ṣe wá àbí èsì ìsàbọ̀bàjẹ́? Ó ṣe wá jẹ́ pé mi lè ń bi léèrè. Máa ṣàlàyé fún ẹ pé ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe ń wo kábíyèsí ọba Onírù tó ń bẹ ní Lẹ́kì yẹn, Onírù lénìí, ọba Onírù la mọ̀ wọ́n sí lénìí, ṣùgbọ́n ní àsìkò ìgbà kan ń bẹ tó jẹ́ pé Onírù, àwọn ni chief security officer tí wọ́n jẹ́ ọ̀gá àwọn ọlọ́pàá tó ń tẹ̀lé Tinubu nígbà tó wà ní gómìnà ìpínlẹ̀ Èkó.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ̀yìn Tinubu ni wọ́n máa ń dúró sí.
Wọ́n máa ń wà.
Bí Tinubu ṣe máa ń wà lẹ́yìn àwọn Abíọ́lá ni mo ṣe sọ pé tẹ́ ẹ bá rí ẹnìkan tó ti wà níwájú lénìí, ó ti fi ìgbà kan wà lẹ́yìn rí.
Bẹ́ẹ̀ni, nígbà yẹn. Ọ̀rọ̀ ọ̀rọ̀ ńlá lẹ sọ.
Tinubu ti fi àsìkò kan tò sẹ́yìn àwọn Abíọ́lá rí. Tinubu ti ń wò pé àwọn náà fẹ́ di president láti nǹkan bíi 31 years ago ni wọ́n ti gbé sọ́kàn. Ẹ wo dídí plan téèyàn bá fi 31 years plan, ṣé ẹ mọ̀ pé kò yẹ kó ní tàwọn ṣe mistake? Now, ẹni tá a wá ń sọ yìí, ọba Onírù tá à ń sọ yìí, ó ti fi ìgbà kan jẹ́ commissioner of police rí, ó ti fi ìgbà kan jẹ́ ADC, ọ̀gá àwọn ọlọ́pàá tó ń tẹ̀lé Tinubu, tá a sì dúró lẹ́yìn Tinubu one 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 one. Nígbà Tinubu parí tẹ̀ náà rẹ̀, àwọn náà parí iṣẹ́ ọlọ́pàá. Nígbà Tinubu parí iṣẹ́ gẹ́gẹ́ bí gómìnà, kó tó di pé wọ́n padà wá di ọba Onírù of Iruland.
Ọba.
Kò wá ṣe àwọn nìkan, ọ̀pọ̀lọpọ̀ èèyàn míì bẹ́ẹ̀ náà ló jẹ́ pé kí wọ́n tó di olórí, wọ́n ti ní ìtàn.
Bẹ́ẹ̀ni o.
La fi máa ń sọ ńgbà míì pé téèyàn ò bá ní ìtàn, olúwa rẹ̀ ò ní pẹ́ tán.
Wọ́n ní kò ní tán, kò sì ní pẹ́ tán.
Bẹ́ẹ̀ ni, tí ò bá ti sí tàn, ìsídàkọlúwa rẹ̀ ọmọ tàn, tàbí tó bá wá tàn, kò ní pẹ́ tán.
Bí o bá ṣe sọ nìyẹn.
Ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ni pé ṣáwa ò ní tàn ni, ìbáwa náà ní tàn.
Bẹ́ẹ̀ ni, Aláàjì.
Bó tiẹ̀ jẹ́ pé ti mọ́ẹ́mọ́ làwọn DJ Babs Àwọn ọmọ pé yẹn ò sínú tàn.
Ẹ làwọn mọ̀.
Ọwọ́ ìtàn tí Ìtàn torílẹ̀-èdè Ghana yìí lásán ó ti tó ní nǹkan tá a máa tàn.
Ọkọ kẹnu. Odidi fíìmù kan ni.
Odidi fíìmù kan ni.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ jẹ́ ká lọ dúpẹ́ lọ́wọ́ àwọn olóore, torí wọ́n ní ọpẹ́ olóore àdáǹdàtàn.
Bẹ́ẹ̀ni.
À ń sọ kinní kan fún yín lọ nípa ọ̀rọ̀ ajínrere QH Radio tá a sọ fún yín pé a fẹ́ ràn lọ́wọ́. Mo dẹ̀ sọ fún yín pé àwọn èèyàn dá sí i, èèyàn mẹ́rin dá sí i ń jò ní, ẹnìkan tó ti dá sí i, ó jẹ́ èèyàn márùn-ún.
Ṣé o.
Bí ọ̀rọ̀ tí mo sọ pé màmá kan béèrè, wọ́n ní àwọn rò pé táwọn èèyàn bá ti fowó kéékèèké sílẹ̀ pé ó ti tó ni. Wọ́n ní ṣe nǹkan tájì rere nídìí, wọ́n ní ṣe nǹkan bíi mílíọ̀nù mílíọ̀nù ni o.
Bẹ́ẹ̀ni o.
Wọ́n lọ́kàn rò pé tó kálukú bá ṣe dá 20,000 pé bóyá. Máa ṣàlàyé pé millions ni o. Millions tá a dẹ̀ ń sọ yìí, ẹ̀yin èèyàn náà la gbọ́kànlé pé ẹ máa dúró tì wá. Ẹ rí pé a kì í sábà gbé problem pé a fẹ́ ran ẹnìkan lọ́wọ́ wá sórí ètò, ṣùgbọ́n tó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin náà la máa pè. Ìyálóde sọ̀rọ̀ kan jò ní, wọ́n lọ́pọ̀lọpọ̀ ẹlòmíì wà tó jẹ́ pé oníkálukú abiti ẹ̀ lára. Ẹlòmíì náà wà ń lu òyìnbó tó jẹ́ pé ó ní bùkátà.
Bẹ́ẹ̀ni, Alhaji.
Ẹlòmíì wà tó jẹ́ pé ẹ̀ ń wò pọ̀ wà ń lu òyìnbó ni, ọwọ́ bíìlì tó ń gangan fẹ́ san lóṣù, Odidi owó ni.
Odidi owó ni. Bẹ́ẹ̀ni.
A sì rí àwọn kan tó jẹ́ pé lásìkò tá a announce tiwọn, gbogbo wọn ni wọ́n ní luck, ó bọ́ sí time táwọn èèyàn lówó lọ́wọ́. La fi máa ń sọ pé tí àwọn èèyàn ò bá donate lásìkò kan, àwa ò kì í blame anybody. A máa ń believe pé ẹni tó bá ní, ó máa ṣe. Ẹni tí ò bá wá ṣe, belief tiwa ni pé onítọ̀hún ò ní Lásìkò yẹn nìyẹn.
lásìkò yẹn.
Ó sì lè ní tó bá di lọ́la. Tá a bá wá rẹ̀ ń tó ṣe, bá a ṣe understand ẹni tí ò ní, tá a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹni tí ò ní lénìí pé tó bá di lọ́la onítọ̀hún lè ní. A dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ń ṣe é bọ̀ látànà ipe wọ́n ṣe wọ́n kó àdúró tí ìgbà yẹn. Bẹ́ẹ̀ náà làwa ṣe ń dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá
Ìyá wa.
fún eléyìí tí wọ́n ṣe fún wa lórí ti ajínrere. Belief tí wọ́n ti ẹni pé tán bá wa gbé kinní yẹn rìn jìnnà díẹ̀, wọ́n rò pé eléyìí tí everybody bá tún gádà tá a bá dà pọ̀, Ó máa lè join, but kò gbéra.
ó máa lè join.
Ìtàn sì fún wa iná ló wà lódìdí, ló wà lódìdí. So I dey promise ajínrere pé lágbára Ọlọ́run, dídùn lọ sàásù.
Àmín, agbára Ọlọ́run.
Ṣùgbọ́n a tún fẹ́ forí ọ̀fẹ́ yẹn dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá. Ọpẹ́ ò lè sú àwa.
Bẹ́ẹ̀ ni o.
Tọ́rọ̀ kan máa ń sọ pé ẹ ti máa ń kí wúmà yẹn jù, ẹ wá gbà mí ní báwo la ṣe ní kí jù, ṣáà ní kí ya yẹn jù.
Irọ́ o. Ọpẹ́ ò kì í pọ̀ jù, ọpẹ́ ò kì í pọ̀ jù.
Ẹni tó bá ṣe dáadáa á máa kí ni o. Torí àmọ̀ pé kò easy kéèyàn tó ṣe dáadáa.
Irun mú lowó kò ṣe
Irun mú lówó kò dẹ̀ ṣe fà. Ẹni tó bá wá ń ṣe á máa àwọn máa Ọlọ́run gan fẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ ẹni pé tọ́lọ́run bá ṣoore fún yàn, èèyàn lè fi ọdún kan kéèyàn fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ lọ, ojoojúmọ́ ni.
Abẹ́rẹ́.
Ọlọ́run ò ṣe, Ọlọ́run ò ṣe. Bẹ́ẹ̀ náà ni tọ́mọ ènìyàn náà bá ṣoore fún yàn.
lórí eléyìí tí Lọ́lí Màmá tún ṣe fún wa lórí ọ̀rọ̀ ajínrere, torí mo sọ fún yín pé support tí wọ́n fún wa, òun ló fi wá lọ́kàn balẹ̀ díẹ̀ tí owó yẹn fi lọ sókè níwọ̀n tó fi lọ sókè débi tó dé dúró. Ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ dé dúró, àtúnrò ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá ní tó rọ̀ yín lọ́rùn, torí àwa náà understand pé èèyàn ń gbèlú òyìnbó kò túmọ̀ sí pé kẹ́ wá máa rò pé dandan dandan ó ń sáwó ńlẹ̀ ni. Ẹlòmíì bẹ́ẹ̀ tẹ́ pé bùkátà tó wà lọ́rùn rẹ̀ ó pọ̀. La fi sọ fún yín pé gbogbo àwọn nǹkan tí Bọ́lá Àbújá Production tí wọ́n ń ṣe sínú fíìmù nìyẹn, wọ́n fi ń sọ̀rọ̀ àwọn tó wà nílùú òyìnbó àtàwọn tó wà Nàìjíríà pé ìlú èbó náà ò easy o.
Pé kúbẹ̀ náà ò easy.
Wọ́n sọ débi pé lóòótọ́ ẹlòmíì lè máa rówó, ṣùgbọ́n kó jẹ́ pé owó tó ń rí yẹn, owó tó ń rí yẹn, òun gangan ní àwọn Bùkátà tó pọ̀.
bùkátà.
Ẹni tó bá wá ní tó dẹ̀ wá ṣe, àtúndúpẹ́ lọ́wọ́ tiẹ̀ náà. Ìdí tá a fi ń dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá ní gbogbo ìgbà nìyẹn o, torí pé tí ẹ̀rù bá ń bà wá lórí nǹkan kan, support wọn máa ń fi wá lọ́kàn balẹ̀. Ẹ ṣé gan ni, adúpẹ́ Lọ́lí Màmá.
Àjàláyà.
Ẹ ṣé gan, Lọ́lí Màmá. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ti contribute, mo sọ pé ẹ̀yin bíi márùn náà ti contribute, adúpẹ́ lọ gbogbo yín o.
Ẹ ṣé gidi gan ni o. Pátápátá.
Ń tẹ́ ẹ ní òun lè fi support. Ọlọ́run á dẹ̀ tó gbé ọwọ́ yín sókè sí Iṣẹ́ tí yín náà á máa tẹ̀síwájú.
Àmín o. Àmín o.
Ṣé ẹrẹ́yìn tẹ́ ti wá gbọ́ tó wù yín lọ́kàn láti ṣe ṣùgbọ́n tí ò tí ì sí, Ọlọ́run á pèsè.
Àmín.
Ojú òní tí yín.
Àmín.
Ọlọ́run á fẹ́ yín náà lọ́kàn balẹ̀.
Àmín.
Tó ẹ já lọ kí gbogbo àwọn tó jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ti wà lórí rédíò. Gbogbo àwọn tó jẹ́ pé bá a ṣe wọlé sórí ètò, àwọn náà ti dé.
Ajínrere QH Radio, akíyàn fúnra wọn náà ń gbọ́ rédíò lọ́wọ́ báyìí, akí wọn. Ìyẹn tá à ń torí ẹ̀ sọ tá a fẹ́ gba ìrànlọ́wọ́ fún.
ọ̀rọ̀ yìí Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ìgbà yẹn, ká lọ kí ayé kò tọ́, kákíyàn náà pé wọ́n
Ẹ káàbọ̀ sórí ètò sá o.
Orí ètò, akínpẹ̀ káàbọ̀. Akí ọmọ jagun káàbọ̀ láti Libya. Ọmọ jagun náà kí wa hàn sí kì í tìjé.
Ẹ káàbọ̀ sórí ètò.
Akínpẹ̀ káàbọ̀. Mrs Susan Ogunaike láti California.
Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò wa.
Akí Mrs Susan pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Evangelist Stephen láti United Kingdom.
Ẹ káàbọ̀ sórí ètò.
Akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Lẹ́yìn ìgbà náà, akí Mrs Margaret Agboola, mọ́mí wa dáadáa láti UK.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Mrs Margaret Agboola láti United Kingdom, ẹ káàbọ̀ sórí ètò. Akí Mrs Taiwo Ikújẹyọ.
Ikújẹyọ.
Ìpín mọ̀mọ́ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Bákan náà, Mrs Taiwo, ìyálọ́jà QH Radio.
Ẹ káàbọ̀ sórí ètò.
Láti Republic of Ireland, akíyín. Engineer Kúnlé Ibrahim, akíyín káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò sá.
Mrs Monique Akínpẹ̀lú, akíyín o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ìpẹ́ káàbọ̀. Lẹ́yìn ìgbà náà, akí ambassador Mọ́jọ́bàjẹ́ Agbọ̀rọ̀dùn, grandma wa ní Amẹ́ríkà.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Àti great grandma ní UK, akíyín káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni, ẹ káàbọ̀ sórí
Bákan náà dẹ̀ kí Lọ́lí Mama tí wọ́n jẹ́ ìyá ẹgbẹ́ wa.
Ti QH Radio.
Ìyá ẹgbẹ́ QH Radio.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Akí matron wa ìpè wọn káàbọ̀.
Ìyá olóyè rẹpẹtẹ, ẹ káàbọ̀ sórí ètò mà.
Màmá olóyè rẹpẹtẹ. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́, Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, àwọn náà ti wọlé.
Ẹ káàbọ̀ sórí ètò náà sá.
Ẹ káàbọ̀. Bákan náà, Mr Seun látàgègè, àwọn náà ti wọlé sórí ètò.
Agége lọ̀gá ń gbé, ẹ káàbọ̀ sórí ètò.
Agége lọ̀gá wà. Mr Seun, ẹ káàbọ̀ sórí ètò. Tó bí a bá ṣe ń mú ọ̀rọ̀ náà lọ, afẹ́kẹ́ máa bá wa fi ọkàn, ẹ máa bá wa fi bá ọ̀rọ̀ náà lọ. A máa sọ fún pé tó bá ti kí wa, ẹ forúkọ yín sí. Good evening ò kì í ṣe orúkọ, ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe good evening, ṣùgbọ́n àmọ́ orúkọ tó wà ń bẹ̀.
Àwa náà, good evening.
So a lè kí pẹ̀lú good evening. Orúkọ ni ẹ bá ti tẹ orúkọ tán, ẹ bá wa fi, ẹ bá ti tẹ good evening yẹn, ẹ jẹ́ kórúkọ yín ó tẹ̀lé. Tó ọ̀rọ̀ tá a gbé wá sórí ètò yìí, àwọn èèyàn sọ̀rọ̀ Liam, wọ́n dẹ̀ sọ̀rọ̀ bàbá Mohbad. Lásìkò tí wọ́n sọ̀rọ̀ Liam, wọ́n làwọn rí i pé nígbà tí ọmọ Ìyábọ̀ Òjó, tó bá jẹ́ kókó inú ọ̀rọ̀ yẹn kẹ́ ẹ máa fàyọ.
Ó di yé wa.
Wọ́n làwọn rí i pé ọmọ Ìyábọ̀ Òjó, àwọn rí i wípé ìṣọwọ́ tó ń ṣe sí Liam, àwọn rí i pé ọmọbìnrin yìí tó jẹ́ ọmọ Ìyábọ̀ Òjó, wọ́n làwọn rí i pé òun ló máa fẹ́ tọ́jú Liam, ó ti fẹ́ adopt ẹ̀, ó ti fẹ́ máa mú un lọ. Àwọn tó wá sọ̀rọ̀ wá, wọ́n kọ caption yẹn, wọ́n ní tí bàbá Mohbad bá rí Liam bó ṣe ń ṣe dáadáa, tó ń fífa ẹ̀ pẹ̀lú Ìyábọ̀ Òjó àtọmọ Ìyábọ̀ Òjó, tí wọ́n dẹ̀ rí ìyàwó Mohbad tó náà ń mingle pẹ̀lú Ìyábọ̀ Òjó, wọ́n wá ní gbogbo ìgbà tí bàbá Mohbad bá rí Liam tó ń ṣe dáadáa, wọ́n lójú wo ni bàbá Mohbad yóò máa fi wo Liam? Wọ́n lábì ṣé bàbá Mohbad ò rò pé tó bá dáa fún Liam lọ́jọ́ iwájú, ọmọ tí wọ́n láwọn ò gbà lénìí, ṣé wọ́n ní padà claim ẹ̀ tó bá di lọ́la? Máa ń ṣàlàyé, mo ní ìjẹ́rìí ayé nìjẹ́rìí àlùkìyámọ̀. Nínú ọ̀rọ̀ tó sì wá ń ta àti ìgbó pé bàbá Mohbad ní àwọn ò gba Liam, àwọn kan sọ̀rọ̀ DNA. So ẹni tó wá sọ̀rọ̀ yẹn, ó wá ṣàlàyé wípé DNA tí bàbá ń béèrè, òun ní lọ́dọ̀ tòun, ó ló yé òun, ó ló yé bàbá, ó ló yé Wùmí. Ah, báwo ló ṣe jẹ́? Wọ́n ní tán fẹ́ fàyọ ni pé bàbá tí wọ́n láwọn ò fẹ́ Liam sìn, ọmọ yẹn, wọ́n ní ó ti pé ọdún 2, ó ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa ṣe rere, torí Ìyábọ̀ Òjó, ọmọ Ìyábọ̀ Òjó àtọkọ ẹ̀, wọ́n ti fẹ́ mọ́ lọ sí Tanzania. Wọ́n wá ní tí ọmọ náà ṣe ń lọ sókè, báwo ló ṣe máa rí lójú bàbá Mohbad tí wọ́n tá dànù? Bọ́kàn sọ fẹ́ ni ẹ pé point of correction, bàbá Mohbad olóhùn tá dànù. Etí wọ́n sọ ni pé àwọn fẹ́ sure bóyá ọmọ àwọn ló bí. Onítọ̀hún ló wá ṣàlàyé pé òun ò ní tàn mí o, òun gbọ́ níbì kan wípé bàbá Mohbad àti Wùmí àtàwọn èèyàn míì nínú ẹbí, ẹni yẹn lòun gbọ́ níbì kan. Ṣe mọ̀ bó ṣe sọ fún mi nìyẹn? Ó lóun gbọ́ níbì kan Wípé bàbá Mohbad, Wùmí àti gbogbo family, ó ní wọ́n ti jọ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé Mohbad kọ́ ló lọ́mọ.
Ah.
Mo dẹ̀ rántí pé ìyá tó bí Wùmí náà ti sọ̀rọ̀ yẹn nígbà kan pé Wùmí fi Liam bo Mohbad láṣìírí ni. Now ẹni yẹn wá ń ṣàlàyé pé àti bàbá Mohbad àti Wùmí àtàwọn tó ṣẹ́kù tó jáwọn ẹbí, wọ́n ní wọ́n ti jọ mọ̀ wípé Mohbad kọ́ ni ó lọ́mọ yẹn, pé ibi tí ìjà ti wá ni pé Wùmí mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ, wọ́n ní bàbá Mohbad náà mọ̀, wọ́n láwọn ẹbí náà mọ̀. Wọ́n wá ní ìdí tí bàbá Mohbad fi ń béèrè DNA according to bónítọ̀hún ṣe sọ.
Tún tó sọ.
Wọ́n wá ní ìdí tí bàbá fi ń béèrè DNA ni pé bàbá ti mọ̀ pé tí Wùmí bá ṣe DNA, ó máa ṣó wípé Mohbad kọ́ ló lọ́mọ.
Mohbad kọ́ ló lọ́mọ.
Meanwhile, wọ́n ní Wùmí dẹ̀ fẹ́ lo ọmọ tí ò kí ń ṣe ti Mohbad, ó fẹ́ fi claim property.
Ah ah.
Ní bàbá wa rò pé àwọn máa tẹnu mọ́ pé kó lọ ṣe DNA, pé tó bá ṣe DNA, tí gbogbo ayé bá ti rí i pé Mohbad kọ́ ló lọ́mọ, definitely àwọn èèyàn máa hate Wùmí.
DNA. Wùmí.
Wọ́n ní ìdí nìyẹn tí Wùmí náà fi ń sá káàkiri, tóun náà ò ṣe fẹ́ ṣe DNA.
Òun ló bí pé mi ṣe lé ní mi ṣe lọ́la.
Mi ṣe lé ní mi ṣe lọ́la. Ẹ wá má gbàgbé kọ́rọ̀ tá a sọ yìí, àwa ò sínú ẹbí.
Ah. Bẹ́ẹ̀ni.
Ní tí wọ́n sọ tá a gbọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀mí pé bí tá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ni wípé bí bàbá ṣe ń wo Liam tó ń ṣe dáadáa yìí, tí bàbá dẹ̀ ti ta ọmọ yẹn dànù páwọn ò fẹ́. Èmi wá ṣàlàyé pé inú ọ̀rọ̀ tí bàbá ń sọ láti yọ ọdún yìí, wọ́n láwọn ò fẹ́ Liam o.
Bẹ́ẹ̀ni.
Ní tí wọ́n sọ ni pé kán ṣe DNA káwọn lè ṣú ọ̀bòyọ́ ọmọ àwọn ni. But ẹni yẹn làwọn ti gbọ́ káàkiri pé wọ́n ní àti bàbá àti Wùmí àti ìyá àtàbúrò àti gbogbo èèyàn, wọ́n náà ti jọ mọ̀ láàrin ara wọn pé Mohbad kọ́ ló lọ́mọ.
Àti ìyá.
Meanwhile, wọ́n dẹ̀ mọ̀ pé ikú Mohbad máa yá.
Ah ah.
Mohbad, nǹkan tí wọ́n ti mú mọ́ra, Mohbad wá kú tán. Ìyàwó fẹ́ lo ọmọ láti claim property.
Property.
Wọ́n láwọn ẹbí dẹ̀ mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ. Ṣe é pé normally kò sínú ẹbí tí kìíní yẹn máa fẹ́ wà tí kò ní fẹ́ di pé kàńtà ò fẹ́ ṣẹlẹ̀. Kẹ́ ẹ̀ mọ̀ pé àbúrò yín ó níyàwó. Èmi ò sọ pé Mohbad kọ́ ló ní Liam òwe tá a gbọ́ ni mò ń sọ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ má ṣe mistake o, mi sọ pé Mohbad kọ́ ló ní o. Ṣe é pé tí nǹkan bá sọnù, ìwàkúwà lèèyàn máa wá káàkiri.
Ọ̀rọ̀ gbogbo wa náà là á fi wà. Bẹ́ẹ̀ni.
Kẹ́ ẹ rí àbúrò yín kan sìn pé àbúrò yín yẹn lówó, ìyàwó ẹ̀ dẹ̀ gbọ́mọ kan dání, ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé àbúrò yín kọ́ ló ní, dádì yín náà mọ̀, sísítà yín náà mọ̀, gbogbo yín mọ̀. Mo rò pé gbogbo ìgbà yẹn tẹ́ ti mú mọ́ra yẹn, ẹ̀yin ò lérò pé àbúrò máa kú. So everybody mú mọ́ra pé wẹ́ ìṣá náà ni pé wọ́n sà ń bá lọ bẹ́ẹ̀.
Pé
Ṣùgbọ́n wọn wàá mọ̀ pé ikú máa wá. Ìgbà tí ikú dé, ọmọ ọjọ́ sí ni àbúrò ìyàwó yín wá fẹ́ fi claim property.
Claim property. Ah, ó máa le díẹ̀.
Now bàbá ọkọ tó dẹ̀ ti mọ gbogbo ohun tó ṣẹlẹ̀, àwọn wá yarí pé ah ah, ó ṣe máa jẹ́ pé ṣé bá a jọ mọ̀, bóun ló ṣe á jẹ́ pé ọmọ ọlọ́mọ ló fẹ́ fi claim property.
N tó ṣẹlẹ̀. Ah ah. Ah Bẹ́ẹ̀, ó le díẹ̀.
Ní tí wọ́n sọ nìyẹn o, èmi ò sọ pé bẹ́ẹ̀ ni o, èmi ò sọ pé Mohbad kọ́ ló lọ́mọ o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá ní property yẹn gangan, òun ni ìjà abẹ́nú tí wọ́n ń jà. Wọ́n ní yẹn ló bí lọ ṣe DNA.
Oh.
Wọ́n ní yẹn ló ṣe sure wípé tó bá ṣe DNA, definitely àwọn èèyàn máa ráṣìírí pé Mohbad kọ́ ló lọ́mọ. Ẹni tó dẹ̀ gbọmọ lọ́wọ́ náà, òun náà kọ̀, òun náà ṣe DNA.
Àbí?
So gbogbo ẹ ti wá di pé ìjà abẹ́nú tí kò hàn sí àwọn èèyàn níta.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, lórí ọ̀rọ̀ tán sọ pé Liam ṣe dáadáa, bí Liam bá jẹ́ ọmọ Mohbad, bí ò jẹ́ ọmọ Mohbad, ọmọ tuntun ni, ọmọ tí ò lẹ́sẹ̀ lọ́rùn ni, kó máa ṣayé tiẹ̀ lọ́nà ni, kó dẹ̀ máa ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni. Ó gbọ́dọ̀ máa ṣe ayé tiẹ̀. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ìyàwó náà dẹ̀ rèé tó jẹ́ ìyàwó Mohbad ńgbà kan, àǹkan ní girlfriend ẹ̀ ni, àǹkan ní ìyàwó ẹ̀ ni, kó náà wà láyé nínú àlàáfíà.
Bẹ́ẹ̀ni.
Bàbá tó jẹ́ bàbá Mohbad náà, káwọn náà wà ní ayé, kan wà lálàáfíà. Kókó bẹ̀ ni pé ọjọ́ iwájú òkè ń pẹ́ dé.
Ah, ìgbà mélòó?
Tó bá jẹ́ pé Wùmí ni ó fẹ́ lórí àwọn bàbá Mohbad ni, Ọlọ́run nìkan ló mẹjọ́ dá, òun ló dẹ̀ ń bó ṣe máa dá.
Bẹ́ẹ̀ni o.
Tó bá dẹ̀ wá jẹ́ pé bàbá Mohbad náà ló jẹ́ pé àdéhùn kan bẹ tí àwọn àti Wùmí àti ẹran ìyá Mohbad ti jọ ṣe ní kọ̀rọ̀, ṣùgbọ́n tó jẹ́ pé bóyá wọ́n padà change ẹ̀ tó bá yá, Ọlọ́run ló mẹjọ́ dá.
Òye Ọlọ́run. Bẹ́ẹ̀ni.
Kókó tó kàn wà nú ọ̀rọ̀ tí à ń sọ lórí ètò yìí láti ìjẹta ni wípé Kí everybody ó jọ̀ọ́, kán jẹ́ ká ṣàánú Mohbad, kí wọ́n lọ sin.
Bẹ́ẹ̀ Kókó nìyẹn.
Pé kán jọ̀ọ́, kán jẹ́ ká ṣàánú Mohbad, ká lọ sin.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ni kókó ọ̀rọ̀ tí a ní agbé wá nípa ọ̀rọ̀ Liam yẹn tó lápá ọ̀dọ̀ yín.
Alhaji, ẹ wò ó, ọ̀rọ̀ tí ẹ gbé wá, ọ̀rọ̀ ńlá ni o. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ó pẹ̀ka, torí pé tí n bá ní kí n wo ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tí tá bá sọ pé wọ́n ní ní bọ̀ 50-50 náà la máa ṣe ọ̀rọ̀ yẹn. A lè sọ pé a lè kó àbádànù. Àwọn alábàálẹ̀ yẹn máa àbáná máa ń kó dànù, wọn kì í kó àbádànù.
Wọn kì í alábàá.
Àbá.
Àbádọ́ máa ń kó dànù.
Wọn kì í kó alábàdànù.
Wọn kì í kó alábàádànù. Ok.
Wọ́n dẹ̀ ní tí etí ò bá dẹ̀ gbọ́ yín kì í Inú kì í bàjẹ́.
Inú ìbàjẹ́.
So àròsọ dẹ̀ lélẹ́yìí, ó easy la ó Ó easy láti sọ.
Inú ìbàjẹ́. Ó easy láti sọ. Ó wá kú pé òtítọ́ tó wà nú ẹ̀ ìyẹn ló kéré.
Òtítọ́ tó wà ń bẹ̀ gangan Òun gangan ló kéré.
Ó dẹ̀ ṣòro wá jáde.
Ó dẹ̀ ṣòro wá jáde. Ṣé wá lọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó lójú tèmi, ó jọ gàtè kò jọ gàtè, ó ń fẹsẹ̀ méjèèjì náà jọra wọn, torí ọ̀rọ̀ tó wà ńlẹ̀, ọ̀rọ̀ bá àwọn ọ̀rọ̀ bí òwe ni.
Bí òwe bí òwe ni.
Bí òwe bí òwe ni, pẹ̀lú bí àlàyé tí ẹni tó sọ̀rọ̀ fún yín tó sọ, ọ̀rọ̀ tó mú jáde yẹn, bí òwe bí òwe náà ni lójú tó kọ sọ́dọ̀ tèmi. Tá bá ní pé ká wo ọ̀rọ̀ tó kọ́kọ́ fi sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Liam, Ibi tó ti mú nìyẹn.
Ibi tó ti mú nìyẹn. Pé tí bàbá bá ń wọ ọmọ yìí tó ń ṣe dáadáa, ó ní bàbá dẹ̀ ti tá dànù.
Ó ní bàbá dẹ̀ ti tá dànù.
Ó ní báwo ló ṣe máa máa rí lójú wọn tí wọ́n bá rí tó ń ṣe dáadáa?
Tó bá ń ṣe dáadáa. Ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ ńlá ni.
Làwa fi ní wọn tá dànù.
Ẹ̀kọ́ hàn dẹ̀ DNA náà ni wọ́n ń béèrè.
DNA ni wọ́n ń béèrè.
Ṣé wá rí ọ̀rọ̀ tí ẹni yẹn sọ, ká bẹ̀rẹ̀ látòrí Liam. Ṣé wá rí n tí ẹni yẹn ń sọ ni pé ó ń pe bàbá sákìyèsí náà ni pé tí bàbá bá fẹ́ tètè ṣe findings lórí Liam, kí wọ́n tètè ṣe findings lórí Liam, kí wọ́n mọ ìhà tí Liam kọ sí wọn. Bí ẹbí ọlọ́ba ló ní Liam ní o, bí Mohbad ló bí ní o, kí wọ́n tètè ṣègbésẹ̀ lé lórí ní kíákíá, torí pé ká tó wí méjì ká tó sọ, ọjọ́ ń gorí ọjọ́ lọ́nà nìyẹn.
Oṣù dẹ́ ń gorí oṣù.
Oṣù dẹ́ ń gorí oṣù. Ẹni tá à ń sọ, Mohbad tá à ń sọ̀rọ̀ yìí, ó ti pọ́dún 2 lọ báyìí.
Bẹ́ẹ̀ni, ó kù Ó kù bí oṣù 4.
Gẹ́gẹ́rẹ́ ló kù báyìí. So ká tó wí ká tó sọ, dúró ọmọ tán bá mọ́ ọmọ lọ Tanzania sí, ká tó sọ ká tó wá tó pọ́dún 10.
Ọmọ tí máa ní Yóò ti máa ní irùngbọ̀n.
Ọmọ ti ọmọ ti nírùngbọ̀n, ọmọ ti. So ṣé orí ibẹ̀ yẹn náà ni bàbá máa ṣì máa wà pé àwọn ò tí ì mọ kókó? Ṣé ẹ̀ ń bá mi lọ pé nǹkan tẹ́ni yẹn ń sọ, àkíyèsí tó ń pe bàbá Mohbad sí nìyẹn, pé kí wọ́n tètè ṣe kókó ọ̀rọ̀.
Pé ká pé àwọn ni wọ́n ní.
Àwọn ni wọ́n ní ni kí wọ́n tètè accept pé Kí wọ́n tètè gbàgbé pé àwọn kọ́ làwọn ní.
Kán accept. Tí ìbádẹ́ ṣe àwọn kan gbàgbé ẹ̀.
So tọmọ yẹn bá tẹ̀ ń ṣe dáadáa lọ́jọ́ iwájú, wọn à ní wo bẹ̀, wọ́n á mọ̀ pé kì í ṣe ọmọ àwọn.
Bọ̀ wọ́n ti àní wọ́n ti jọ mọ̀ tẹ́lẹ̀ náà sọ.
Ẹ ṣe rí, mo ṣe ń bọ́rọ̀ bọ̀ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tọ́ sí yẹn.
Ṣe wá rí ọ̀rọ̀ pé ẹ tí wọ́n kí wọ́n tètè ṣe DNA ni ẹni yẹn ń pe ló ti mọ̀rọ̀ Liam jáde, torí Liam wá ayé tiẹ̀ láti pé kó máa ṣe òun nìkan ni ò mọ in tó wà nù fíìmù. So ó ní láti wọ́n mú lọ Tanzania ni o, wọ́n wà níbi tó yẹ kó wà ní o, òun nìkan ló free for now. Ṣé wàá rí tí bàbá Mohbad bá wá sọ pé àwọn ò ṣe, wọn gbógun ti ìyá Liam láti sọ pé kó ṣe DNA ni o, tí wọ́n fún náà mọ́ láti pé kó ṣe DNA, ọ̀rọ̀ tẹ́ni yìí ń sọ ó máa padà ṣẹlẹ̀. Liam máa padà yán wọn lójú tó bá dọ̀dọ̀ wájú. Ṣé wá Á padà yán wọn lójú tó bá dọ̀dọ̀ wájú.
Padà yán wọn lójú.
Ṣé wá rí ọ̀rọ̀ pé tó wá padà sọ pé Liam o, bàbá Mohbad ti mọ̀ o, ẹbí bàbá Mohbad ti mọ̀ pé kì í ṣe Mohbad ló ní Liam o, pé wọ́n ti mọ̀ tẹ́lẹ̀, pé ó dàbí wọ́n ti mọ̀ nínú àjọ mọ́ wọn, pé ó dàbí property Mohbad Ló fẹ́ fa ìjà láàrin wọn.
pé ló fàjà. But bàbá Mohbad nìyẹn kó ló fàjà, ẹni yẹn rárá pé property gangan ní ọ̀làwà ò lè mọ̀.
Ṣé ẹ rí àwọn tó ń sọ̀rọ̀ tí wọ́n bá tí wọ́n bá rí, tí wọ́n bá rí wọn à ní sọ, tí wọ́n bá rí wọn à ní sọ, torí pé tó bá jẹ́ pé justice for Mohbad là ń wá, DNA Liam ó ní ṣe náà nínú justice of Mohbad.
Torí justice làwọn ń sọ Ó ṣe kókó.
Ó ṣe kókó, torí pé a ti gbà pé Mohbad ti kú.
Kápẹ́ justice yẹn.
A ti gbà pé Mohbad ti kú, but Mohbad ò lè ṣiṣẹ́ kalẹ̀ Iṣẹ́ tó ṣiṣẹ́ kalẹ̀, iṣẹ́ ọwọ́ ẹ̀ tó ṣiṣẹ́ kalẹ̀, kó wá jẹ́ pé ẹni tí ò lẹ́tọ̀ọ́ sí ló máa lọ jẹ iṣẹ́ yẹn.
Ni yóò wá jẹ́. Adúnyàn.
Àdúnyàn. Ẹ̀dẹ̀ máa rí pé gbogbo àgbáyé, gbogbo ọmọ Nàìjíríà, gbogbo akitiyan tí wọ́n ṣe lórí justice of Mohbad, kó máa jẹ́ pé ẹni tí ò lẹ́tọ̀ọ́ sí property ẹ̀ ló máa kéré ẹ̀. Ṣe mọ̀ pé lójú gbogbo àwọn tó support wọn wá justice, bẹ́ẹ̀ ni pé wọ́n lose ni.
Bígbà tí Bígbà tí ó jẹ́ pé wọ́n dìde rìn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á fẹ́ bígbà mú yẹn mógùn.
Tí bàbá Mohbad tó bá yẹ pé wọn ọ̀rọ̀ tẹ́ni yìí ń sọ, tó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀ lóòótọ́ lọ́dọ̀ tèmi, ó yẹ kí bàbá Mohbad kí wọ́n ti mọ̀ bí wọ́n á ti ṣe DNA láti ìjọ ẹ̀.
So tí wọ́n á fi lè mọ tó wà ń bẹ̀.
Wọ́n á lè fi mọ nǹkan tó wà ń bẹ̀.
Ọdún náà wọ́n náà ti mọ̀ tẹ́lẹ̀ náà ẹ̀ ọ̀rọ̀ kéré bí n ta ní pé 50-50 làwọn máa ń fọ̀rọ̀.
Ṣé mọ̀? fifty fifty làwọn máa mú ṣe pé tí ò bá lé kan, á dín kan. Bọ́ tí bàbá Mohbad tí wọ́n bá fẹ́ bẹ̀rù Ọlọ́run, ibi tọ́rọ̀ dé dúró yìí, ọkùnrin ni wọ́n, bàbá ni wọ́n. Ọ̀rọ̀ tá a dẹ̀ ti ń mẹ́nu bà láti bí ọdún 2 tó ti ń lọ ọkọ̀ ọdún 2, oríṣiríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti sọ, làwọn onílàkàyè èèyàn ti sọ. Ó yẹ kí bàbá Mohbad ti rí òkodoro ọ̀rọ̀, ó yẹ kí wọ́n ti mọ ibi tí ọ̀rọ̀ ń lọ. Kò yẹ kí ọ̀rọ̀ yìí kó tún wá ta kókó sójú wọn mọ́.
Ó yẹ kán ti mọ kókó ibi tọ́rọ̀ lọ.
Ó yẹ kí wọ́n ti mọ kókó ibi tọ́rọ̀ ń lọ. Ó kéré sí Mohbad, ó wà ní mọ́ tó wà sí, ó ń lò kọ ọdún 2. Ṣé wọ́n fẹ́ kí Mohbad kó sì wà ń bẹ̀ bí ọdún 4, ọdún 5?
Kò dáa.
Tó yẹ pé èèyàn alára ara náà ni gbogbo wa, ibi tẹ́ni yìí dẹ̀ wà, gbogbo wa náà là ń lọ bẹ̀. So bàbá Mohbad ló dẹ̀ ní final say lọ́wọ́.
Àwọn ni òbí wọ́n sọ, àwọn ni bàbá.
Ọwọ́ wọn ní final say wà. Tí wọ́n bá kọ̀ láti pé kán drag àwọn tí wọ́n wà lé fún justice of Mohbad, bọ̀ ó yẹ káwọn náà ní nǹkan tí ó tiẹ̀ máa push àwọn èèyàn, tó yẹ pé àwọn èèyàn náà máa rí pé ìgbésẹ̀ tí bàbá Mohbad ń gbé tẹ́lẹ̀ o, justice for Mohbad tí wọ́n ń gbé tẹ́lẹ̀, òun náà ni wọ́n sì ń gbé báyìí.
Pé kò yàtọ̀.
Kò yàtọ̀, torí pé justice of Mohbad ó ti slack báyìí.
Ó dẹ̀ ti scatter.
Ó dẹ̀ ti scatter, torí ẹni tó dẹ̀ lè bá wa tó yẹ pé tó lè bá wa tún tàn mọ́lẹ̀ sí pé ibi báyìí là ń lọ, tó lè tún lè fún wa ní guideline ibi tá à ń lọ, bàbá Mohbad ni. Pẹ̀lú tí àwọn náà dẹ̀ gbé lọ́wọ́ pẹ̀lú bí òjíṣẹ́ Ọlọ́run, ó yẹ káwọn náà fi bẹ̀rù Ọlọ́run ṣe gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe. Torí pé tó bá tún máa dọ̀la, nǹkan míì là tún máa gbọ́.
A dẹ̀ lè sọ pé àdè tún nídìí ara wa, ká tún nídìí ara wa lọ́jọ́ iwájú.
Ká tún nídìí ara wa, torí pé nǹkan táwọn èèyàn ń tẹnu mọ́ yìí, wọ́n ní tálágbẹ̀dẹ bá ń lurin lójú kan, ó ní nǹkan tó ń wá ń bẹ̀ ni. Ọ̀rọ̀ DNA Muniam ó ní nǹkan ṣe. Alhaji, ẹ jẹ́ kí tó bá jẹ́ pé bàbá Mohbad, pẹ̀lú bẹ́ẹ̀ ni ẹ ṣe sọ tó ṣàlàyé fún yín, tó bá pé bàbá Mohbad ò mọ̀ ń pa ẹ̀ lóòótọ́, kí ló dé tí Wùmí ti padà jáde tó sọ pé kí bàbá Mohbad wá ṣe DNA?
Ó sọ bẹ́ẹ̀.
Ó sọ bẹ́ẹ̀.
Òun tó wá ní bàbá Mohbad ló tún sá fún.
Ó ní bàbá Mohbad ló ń sá fóun. Ibẹ̀ yẹn ibẹ̀ yẹn ni ọ̀rọ̀ tí Ibi tí ọ̀rọ̀ tẹni yẹn sọ, ibi tó ti fẹ́ padà fẹ́ jẹ́ kí n fẹ́ máa support nǹkan tẹ́ni yẹn sọ ni, tó yẹ pé bàbá Mohbad ló ń wá Wùmí tẹ́lẹ̀ pé òun fẹ́ ṣe DNA Liam.
Bàbá Mohbad dẹ̀ láwọn ò sá fún. Wọ́n làwọn ò sá fún. Ok, tí Wùmí dẹ̀ sá káàkiri ńgbà yẹn.
Tí Wùmí sá káàkiri, accepted. Nígbà tí Wùmí, ẹni téèyàn wá káàkiri tẹ́lẹ̀, tó padà tó wá gbéra ẹ̀ wá pé èmi lélẹ́ o, ẹ wá ṣe nǹkan tí ẹ fẹ́ ṣe o, tó bá yẹ pé wọ́n jọ mọ̀ sí tẹ́lẹ̀, tó bá yẹ pé ọ̀rọ̀ yẹn kì í ṣe bíi teamwork, ṣe mọ̀ pé àwọn lọ̀rọ̀ yé, àwọn táwa ní outsider à lè mọ n tó wà láàárín wọn. Ṣe get n tí wọ́n bá gbé wá làwọn náà máa wò bóyá tí wọ́n jọ gbé wá nígun méjèèjì sìn, ó ń jọra wọn pé wọ́n jọ mọ̀ sí. Torí pé ká ní pé DNA ó ká bàbá Mohbad lára gidi gan pẹ̀lú bí wọ́n ṣe gbógun ti Wùmí gbà yẹn. Irúgbà tí Wùmí mẹ́sàn pé òun ti ṣe tán o, kò yẹ kán jẹ́ kó dọjọ́ kejì, kò yẹ kó dé dọjọ́ kejì tí wọ́n á fi gbégbèsè láti sọ pé kán lọ ṣe DNA yẹn, kí wọ́n á lè mọ̀ pé Liam o, ọmọ Mohbad ni o, Liam o, ọmọ kì í ṣe ọmọ Mohbad o. So oríire tó ọmọ bá ṣe lọ́jọ́ iwájú kò ní lè yán wọn lójú, wọn ní lè máa doubt ẹ̀.
Bí èdè ẹ̀sán àwọn náà ní.
Irú ọ̀rọ̀ tó padà jáde tẹ́ni yìí sọ báyìí, wọn ní padà lè sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn pé pé wọ́n á ti yanjú tipẹ́ pé lágbájá ló lọ́mọ, tàmẹ̀dù ló lọ́mọ, so nǹkan míì la máa sọ.
Á jẹ́ nǹkan tí wọ́n á ti yanjú gan tẹ́lẹ̀tẹ́lẹ̀.
So ìdí tí Mo fi mọ́rọ̀ yẹn ní 50-50 nìyẹn. Bọ́ ọ̀rọ̀ wà ń bẹ̀.
50-50 nìyẹn. Ọ̀rọ̀ sì wà ń bẹ̀.
Torí pé tẹ bá rí i pé àwọn ọ̀rọ̀ tó ti jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ máa rí i pé bàbá Mohbad pinnu ọ̀rọ̀ wọn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó bá dẹ̀ jẹ́ pé tẹ́lẹ̀ ni, ọ̀rọ̀ á ti gorí ọ̀rọ̀.
Òótọ́ ni pé láì bí at least Because irú ẹ̀sùn tó fi kàn wọ́n yẹn, ẹ̀sùn tí Barrister Odumosu fi kàn wọ́n yẹn, ó jẹ́ nǹkan tó yẹ pé ó káyàn láyà.
So ṣe rí tóòtọ́ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀sùn tó jẹ́ pé kò ní fẹ́ jẹ́ kéèyàn ó lè sùn ló fi yá ọ̀pọ̀lọpọ̀ yẹn lẹ́nu pé à kápẹ́ tẹ́lẹ̀ níjọ́ kejì bàbá Mohbad ti jáde láti jẹ́ pé irọ́ ńlá náà pamọ́ mi ò, báyìí báyìí ló ṣe rí o.
Bàbá máa jáde. Ó dàbí Kò dẹ̀ sí ẹni tí wọ́n lè parọ́ mọ́ tó bá jẹ́ pé irọ́ ni o.
Olúwa rẹ̀ àfẹ́ dìbò.
Á fọ́ọ̀sà láti pé kóun sọ̀rọ̀ bọ̀, tó bá yẹ pé ọ̀rọ̀ yẹn ń téèyàn ṣe ni, apá èèyàn máa kákò. Ó dàbí ẹni tí wọ́n tó jí nǹkan tán wá ká nǹkan mọ́ lọ́wọ́, tán bá padà ń wá, tán bá padà ká mọ́ lọ́wọ́, kò ní lẹ́nu ọ̀rọ̀.
Olúwa rẹ̀ ó máa wulẹ̀.
Wọ́n á máa wulẹ̀ ni. So tó bá yẹ pé nǹkan tí ẹni yìí tún gbé wá tán tún sọ yìí, tó bá yẹ pé kò rí bẹ́ẹ̀ ni, bàbá Mohbad á ti sọ̀rọ̀. Nǹkan tá bá ní pé à kí wọ́n fi títọ̀ kílẹ̀ kan fi gbálẹ̀, kì í ṣe pé kí wọ́n á rí òdodo ọ̀rọ̀ tó lè tàn mọ́lẹ̀ sí justice of Mohbad, kì í ṣe pé kán wá rí kán má sọ o. Ìyìn tá à ń sọ fún wọn ni pé àwọn tí wọ́n ń kọ́ wọn sáwọn tó ń wá justice for Mohbad, pé táwọn kan bá team pọ̀ tí wọ́n ń kọ́ wọn sí wọn, àwọn yẹn la ní pé kán má support. Bẹ́ẹ̀ ni kẹ́ni tó bá jáde fún justice for Mohbad, pé kán jẹ́ kó ṣiṣẹ́ ẹ̀. Ìyẹn làwọn á ń sọ. A sọ pé kán róńtó ọ̀rọ̀ lẹ̀ àbí pé kán má lè sọ, àbí kẹ́ni kò parọ́ mọ́ wọn pé wọ́n á má lè sọ, torí ibi tọ́rọ̀ dódó yìí, kò yẹ kí a fi Mohbad lẹ̀ síbi tó wà.
Pé kán má lè Ṣẹ́ni tí ò bá ti yéèyàn, ẹ̀yin ará lé, tí ò bá yéèyàn, ó yé Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Àti sọ pé nìkan kankan ló ní Mohbad. Bàbá Mohbad ni bàbá ẹ̀, ìyá Mohbad ni ìyá ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So whether wọn like ara wọn àbí wọn like ara wọn, àwọn nìyá àti bàbá ẹ̀. Gbogbo tá a dẹ̀ ń sọ, oníkálukú ti sọ̀rọ̀ tó pọ̀. Àwọn kan ní báyìí ni, àwọn kan ní báyìí ni, àtèyí tó rí bẹ́ẹ̀, àtèyí tí ò rí bẹ́ẹ̀. Ọlọ́run mọ òkodoro ọ̀rọ̀, torí kò ló ní ọkàn gbogbo wa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ará ilé, ẹja ṣe ojú òpó lẹ̀ lórí ọ̀rọ̀ Liam. Ta ni wọ́n fi síta? Bí àwọn èèyàn ṣe sọ pé Liam ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa ṣe rere, wọ́n lọ́mọ ọdún 2 ló wà báyìí tí Priscilla ọmọ Ìyábọ̀ Òjó àtọkọ ẹ̀ tí náà fẹ́ máa mú lọ sí Tanzania. Wọ́n ní ọjọ́ wedding wọn, ẹ̀rí bí Liam ṣe múra, ẹ̀rí bó ṣe rú dédé tó kàn dúdú.
Agbádá lọ́wọ́.
Wọ́n ní báwo ló ṣe máa rí tó. Ẹ̀yin ará lé, ẹ jẹ́ àjọ fòye gbé o, kẹ́ ẹ sì jẹ́ kí àjọ fòye digest ẹ̀, ká fòye gbé. Hello, hello.
Hello, sir.
Ìyálòde wa.
Ẹ kú weekend o, ẹ kú ètò.
Ẹ káàbọ̀ sórí ètò mà, ẹ káàbọ̀ sórí ètò mà.
Yeah, mo kí, yeah, mo kí everybody, mo kí gbogbo family o.
Òjò ti ẹ̀rọ lọ́dọ̀ tí wọ́n ń bí.
Àwa nìyẹn.
Òjò rọ̀ ń bí.
Àbí.
Ṣé rí nǹkan tí máa sọ ni wípé lọ́rọ̀ ọ̀rọ̀ Liam, Liam ó wá ayé tiẹ̀ ni, kò dẹ̀ lẹ́sẹ̀, ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ ni mà.
Ó kàn jẹ́ pé ibi tó yà sí ni. Ṣé nǹkan tí mi sọ ti yé yín? But nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni pé ṣé rí ọ̀rọ̀ Mohbad yìí tó jáde síta, ẹni tí yóò bá rí ọgbọ́n kan tàbí méjì kan bẹ̀, akúrí èèyàn ni.
Àkúrí èèyàn ni.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí èmi tí ń jọ àgbà tẹ́mi ti gbọ́n ojú, tí mo ti gbọ́n ojú pé mo mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì, èmi ò kí ń trust èèyàn, mi trust èèyàn. Mo máa ń sábà ní plan B fún anybody. Àwọn ẹ̀gbọ́n mi o, àwọn àbúrò mi o, ọmọ mi o, plan B wà. Mo máa ti ready ẹ sílẹ̀ torí pé mi mọ èèyàn lèèyàn máa jẹ́, torí mi mọ̀ gbà tó lè change. Tẹ́mi bá ní lọ́kàn pé mi ò ní change sí ẹ, tó bá change sí mi, màá dúró díẹ̀.
Pé kí ni plan B tí mo máa lò tó bá ti ṣe?
Yes, màá dúró díẹ̀. Ṣé ti yé yín? Ṣé ní ìgbà tí ọmọ yẹn ti wà tí ẹ ti gbọ́, torí mo gbọ́ ní ẹnu ìyá Mohbad pé ìgbà tí Mohbad sọ pé kán ṣe DNA fọmọ yẹn, bàbá Mohbad ní pé kán fi sílẹ̀ káwọn sì máa wò ó. Nǹkan tó bá wà very very important tó máa tarnish ìgbésí ayé èèyàn, èèyàn kì í lajúlẹ̀ kó máa wò ó. Ẹ tètè máa mú lọ́kùnkúndùn ni.
Tó bá jẹ́ ńgbà yẹn tí wọ́n ti ní pé kán ṣe DNA ọmọ yẹn láti bẹ̀rẹ̀ ni, tí wọ́n bá ti ṣe, tí wọ́n ti gbé pamọ́, káàtì àti pé pépà yẹn sọnù, wọ́n yìí lè lọ print another one jáde ní hospital bí tí wọ́n ti ṣe, ní center tí wọ́n ti ṣe jáde. Evidence nìyẹn. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Now, ẹ máa mú nǹkan tí àwọn èèyàn kò yẹ kán ṣe ń gbà míì, wọ́n á fẹ̀ tẹ́lẹ̀, wọ́n á máa palàpalàpà. Now, ìgbà tí Mohbad dẹ̀ ṣe báyẹn tó kú, ẹ wá fẹ́ sọ fún mi wípé ní bí ọmọ yẹn ṣe wà, kò sí ẹnì kankan tí ó lè rí nǹkan kan mú wá lára ọmọ yẹn tó máa fi ṣe kinní fún Mohbad, tó máa fi ṣe DNA pẹ̀lú bàbá Mohbad, kó tó di pé ọ̀rọ̀ wọn di iṣu ata yànyàn. Ibẹ̀ yẹn, ìgbà tí kinní yẹn ti ṣẹlẹ̀, ibẹ̀ yẹn ló yẹ kó orí bàbá yẹn sáré lọ. Máa sọ pé DNA, DNA kán ti wá nǹkan tí wọ́n máa ṣe lára ọmọ yẹn tó máa fi ní DNA yẹn dání. Dó téèyàn bá bí ọmọ ńgbà míì, ọmọ tí wọ́n lọ gbé wá láti ìta, ó máa ń wúlò jọmọ tí èèyàn fi ara ẹ̀ bí, torí according to màmá mi, á ní ọ̀nà nínú abiyamọ pé gbà míì, ọmọ míì tẹ bí kò ń ṣe ọmọ tí yín, ọmọ ọlọ́mọ ni. Ọmọ ọlọ́mọ míì tán bí ń bò míì, ó lè jẹ́ ọmọ yín, kó tún wúlò ju ọmọ yín lọ.
Jọmọ tolúwa ẹ lọ.
Bẹ́ẹ̀ ni, so kò matter wípé Liam jẹ́ ọmọ Mohbad àbí kò ń ṣe ọmọ Mohbad. Ṣó ti yé yín? Ó yìí lè wúlò, ọmọ Mohbad lè bí ọmọ míì lẹ́yìn ìgbà yẹn kí Liam kó wúlò ju ọmọ tí Mohbad bí gangan, tó yẹ pé òun ló fi àtọ̀ ìbí gangan. Ìyẹn wà lẹ́gbẹ̀ẹ́ kan. That's why tó fi jẹ́ pé, but ó yẹ kí wọ́n ní ìgbà tí Mohbad ò ti adopt ọmọ yẹn gẹ́gẹ́ bí ọmọ, ó yẹ kí bàbá yẹn ti ní DNA yẹn sí corner. Then Ìyábọ̀ Òjó àti ọmọ ẹ̀ tí wọ́n fẹ́ adopt ọmọ yẹn, bàbá mi ò ní sọ nǹkan kan nísìn, but gbogbo kinní yẹn ó yìí máa jáde lọ́jọ́ iwájú, because ọmọ Ìyábọ̀ Òjó àti ẹni tó fẹ́ adopt ọmọ fún, wọ́n máa ṣe legal way ni. Tí Wùnmí bá gbé ọmọ fún wọn, wọ́n máa ṣe, wọn ò ní ṣe pé àfi ẹnu adopt ọmọ. Ìyábọ̀ ò ní bá yín ṣe tẹnu adopt ọmọ rárá, torógbọ́n torógbọ́n tó o pẹ̀lú ọmọkùnrin yẹn tí wọ́n fẹ́, tí ọmọ ẹ̀ fẹ́ yẹn, tó dẹ̀ mọ̀ pé ìyẹn náà ní property ọmọ ẹ̀ tí Liam, tí obìnrin yẹn bá fi lè fún, tí Wùnmí bá fi lè gbé Liam sílẹ̀ pé mo fún yín, ẹ adopt ẹ̀, wọ́n máa ṣe legal way ni. Nígbà tí wọ́n bá ti ṣe legal way tó ó ní biological mother, but tí wọ́n bá ti lè yá wọn ní foster mother tí wọ́n dẹ̀ adopt ẹ̀ legally, ọmọ Ìyábọ̀ Òjó ló ní ọmọ àti ọkọ ẹ̀ níwájú anybody. Òun ló ní ọmọ àti ọkọ ẹ̀. Ó wà ọmọ ẹ̀ Liam wá lè dàgbà o, kán wá sọ story fún pé Wùnmí ni ìyá ẹ̀ o, bọ̀sá adopted mother ẹ̀ òun nìyá ẹ̀. Ó lè máa lọ kí ìyá ẹ̀ o, torí wọ́n ti sọ débẹ̀ pé ńgbà tó bá yá o, a lè ní pé kó àní sọ pé kó má máa kí ẹ o, àní ní kó má mú ẹ o, ó lè contribute nínú ayé ẹ o. Ṣùgbọ́n tó lè jẹ́ legal something, wọn Ìyábọ̀ Òjó ò ní bá wọn ṣe nǹkan abẹ́lẹ̀, ó máa bá wọn ṣe nítorí ìjọba ni, torí anything can happen. Ṣé nǹkan tí mi sọ ìdílé yín?
Ó yé wa, Ó yé
So ọmọ ẹ̀ á lè, yes, ọmọ ẹ̀ ṣe rí ọmọbìnrin yẹn gbọ̀ngàn stand ló ń wá fún ọmọ ẹ̀.
Stand ló wá.
Because àwọn tẹ̀ ń wọ̀ bẹ́ẹ̀ ni bó ẹ̀jẹ̀ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, èmi ò blame ẹ̀ torí abiyamọ ni. Ó lè ní àwọn ìwà jákujàku lọ́wọ́, èmi ò blame ẹ̀. Bí abiyamọ ṣe jẹ́ kó ṣe nìyẹn, kó wá stand ibùjókòó fún ọmọ ẹ̀. Ó ń wá stand fún ọmọ ẹ̀ torí pé kí ni, àwọn ẹbí ọkọ ọmọ ẹ̀ wọ́n lè dìde nǹkan kan lẹ́jọ́ kan. Ṣé wọ́n pé bó ṣe wà yẹn, ìlú bòmí ló ti lọ fẹ́ yà, ló ti lọ fẹ́ ọkọ. Àwọn yẹn lè dìde níjọ́ kan kan sọ pé kìíní kọ́ṣẹ́ lédè ń pàkọ́ kòkó bábà ṣàsùn, ó yá, ẹ gba síta. Tó bá gba síta ńkọ́, kí ló fẹ́? Kò ní kí ni géènì, kò ní géènì.
So legal yẹn ló máa lò láti fi back ara ẹ̀ up.
Bẹ́ẹ̀ ni, ó ń back ọmọ ẹ̀, ó ń plan ọmọ ẹ̀ ni. Gbogbo èyí máa jáde. Ìyẹn dúró sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé wá rí, mo fẹ́ sọ yí pé kinní kan, ṣé rí, tá bá ti ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa gbé ọ̀rọ̀ bàbá Mohbad sẹ́gbẹ̀ẹ́ kan pé òjíṣẹ́ Ọlọ́run ni.
Pé ká máa sọ bẹ́ẹ̀ àbí ká má máa sọ bẹ́ẹ̀?
Ká má máa sọ bẹ́ẹ̀.
Ok.
Torí nǹkan tí mo sọ pé ká má máa sọ bẹ́ẹ̀ ni wípé Tẹ́ bá ń sọ yìí pé òjíṣẹ́ Ọlọ́run ni, àwọn òjíṣẹ́ Ọlọ́run gidi á máa irritate wọn.
Ok.
Nítorí pé gbogbo ìwà tí àwọn mú jáde ń sin òjíṣẹ́ Ọlọ́run kò kí wúrú wà yẹn. Wọ́n mọ̀ yìí pé ogún lóòótọ́ ó dáa, but vanity upon vanity ni.
Bẹ́ẹ̀ni.
Mohbad tó ṣiṣẹ́ yẹn sílẹ̀, òun dà?
Òun dà lénìí, kò sí mbẹ̀ mọ́, kò sí mbẹ̀ mọ́.
Kí ló wá dé tó wá di ọ̀ràn? Tó wá di ọ̀ràn tí ó wá di láàrin family, tó di iṣu ata tí gbogbo ẹ̀ tó ń scatter. Kí ló di ọ̀ràn? Lóòótọ́ a mọ̀ pé ẹ ẹ ẹ ẹ ẹ wà ẹ ìgbà tí Mohbad wà kò tọ́jú yín, ìgbà tí kinní wà kò ṣe gbá. According to nǹkan tẹ́ ń sọ jáde lẹ́nu, according to nǹkan táwọn èèyàn rí kan tó change ilé ibi tẹ́ ń gbé kẹ́ tó ṣe gbogbo ẹ̀, lóòótọ́ ni. Àbí nǹkan tí mi sọ ìtì yẹn, but nǹkan táwọn kan táwọn náà contribute sí láti bẹ̀rẹ̀ òun ló ń jò, because ẹnu wọn kò ka ọmọ wọn. Nítorí pé kí ni? Ok, mo like ọmọ mi, torí pé ọmọ mi mo like ẹ, ó ti wá di ẹni tó lówó lọ́wọ́, mi ì lè wá bá sọ̀rọ̀. Ìyẹn ń ṣèfẹ́, ó ń ṣe like. Tí n bá like ọmọ, tí ọmọ mi bá wá tọ̀nù lébi tó di Dangote, tó wá sọ fún mi pé torí pé òun ti di Dangote, òun ti dọ̀tẹ́ dọ́là, òun ti lówó, òun ti ṣe kinní kan, òun mi ò lè bá òun sọ̀rọ̀. Màá sọ fún pé kò ṣe sórí ibi báyìí síbì, má débẹ̀ mọ́, mo yọ̀ǹda ẹ̀.
Ìyẹn ni plan B tó wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, má débẹ̀ mọ́, mo yọ̀ǹda ẹ̀. Tó bá jẹ́ gàrí ni màá múnú lé mi, màá mú, màá wà òkè.
Pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Tó bá jẹ́ nìsín ni màá wí yes, màá dúró. Èmi máa ń sọ fún gbogbo èèyàn pé màmá mi òun ló tán àwa, we are eight in numbers.
Ah, ẹ pọ̀ díẹ̀ o.
Màmá mi ò, bẹ́ẹ̀ ni, màmá mi eight in numbers. Màmá mi ò dẹ̀ ní ẹ̀ ní luck pé bóyá ọkùnrin kan ló ń ṣe fún wọn, àwọn ni wọ́n non struggle tán tọ́ gbogbo wa, ṣùgbọ́n paramọ́lẹ̀ ni kò kọ̀rọ̀, ó kọ̀rọ̀ wọ̀ sí.
Nítorí kò nǹkan tó rí onídání, màmá ò ní gbà.
Bẹ́ẹ̀ ni, ó kọ̀rọ̀ wọ̀ sí. Paramọ́lẹ̀ nìyá mi kọ̀rọ̀ wọ̀ sí. Ó dẹ̀ máa ń jẹ́ ká sọ fún, ó máa ń jẹ́ kẹ́ mọ̀ pé ẹ̀yin obìnrin, obìnrin ni, obìnrin ní gbogbo wa o, àlọ́kùnrin o.
Ah.
A sọ fún yín pé obìnrin, bẹ́ẹ̀ ni, a ní obìnrin ní gbogbo yín, ó ní ṣùgbọ́n inú mi dùn pẹ̀lú yín, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ dúró sórí ẹsẹ̀ yín. Kéèyàn kan máa sọ pé wá bíbo ló ń lọ, wo business tí mò ń ṣe, amele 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 àjàpọ̀, kì í ṣe ọkùnrin. Bàbá, bí mo ṣe wà yìí, tí n bá ẹni ọkùnrin tó bá wà pẹ̀lú mi, mi ò kò ní ìdí láti sọ pé mo sọ pé lọ́mọ wá lọ́mọ kìíní kan gbà, because tó bá ti rí mi lọ́ọ̀kan, ó ti mọ̀ pé eléyìí obìnrin náà pé obìnrin ọkùnrin ni. Tí ò bá sí ọkùnrin gan lé, eléyìí ọkùnrin ni. Bẹ́ẹ̀ ni, bí mo dẹ̀ ṣe tọ́ àwọn ọmọ mi nìyẹn. Ọmọ mi, bí mo ṣe tọ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni, bí mo ṣe tọ́ ọmọ mi nìyẹn. Ọmọ mi tó bá lọ sórí ìkànnì, tó bá pè á sọ fún yín, tí ọmọ mi bá ṣe nǹkan tí ò ṣe, bó ṣe ti dàgbà tó ti wà nílé ọkọ, tó ti ń ṣe abiyamọ, tí ó bá bá mi ṣe nǹkan tí ò da, an available something tó wà lọ́wọ́ mi máa jù fún ni. Ó dẹ̀ mọ̀. Tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, ó máa ń rìn tí ó tó bá jẹ́ ọ̀rọ̀ tó máa bí mi nínú ni àkọ́kọ́ rìn.
Máa tà A máa tà ní mẹ́yìn ni.
Àwọn ọmọ mi tí mò ń tọ́, tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, wọ́n máa ń wògbà táwọn máa bá mi sọ̀rọ̀.
Wọ́n á study mood.
Wọ́n á sọ́ di mood mi ni, wọ́n á bá mi sọ nígbà tó fẹ́ gbà nǹkan. Wọ́n lè wá bá mi bí àwọn ọmọ kan máa sọ, "You have to, you have to." Máa kàn béèrè pé ṣé bàbá ẹ ló ṣiṣẹ́ fún mi tóní màá to, màá to, have to sọ gbogbo nǹkan tó fẹ́ fún mi pẹ̀lú respect and diplomacy.
Ó kàn ní wọ́n á wá sọ̀rọ̀ tó kó sí ọ lẹ́nu.
Ẹ akọ́kọ́ jókòó, akọ́kọ́ máa fọwọ́ pa mí lára, màá ní kí ló fẹ́.
Tí ò sí.
Akọ́kọ́ máa hẹn.
Ṣé ẹ fẹ́ gbowó ni?
Rẹ́rìn kí ò sí, kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó wọ́n dẹ̀ mọ̀. Mi ò dẹ̀ gbàgbàkúgbà, ọmọ tèmi ò dẹ̀ ń sunlé onílé. O lè sọ wípé I want to go and sleep with my friend. O tó bẹ́ẹ̀, tó bá ti jáde ò ní wọ bíbá ìmọ̀. Ìlú òyìnbó la wà, mi ìran ẹ̀ kò wọlé mi mọ́. Èmi ni mo èmi abẹ́ umbrella mi ni mo wà. Èmi ni mo ń control nílé. Èmi ò fẹ́ mọ social assistant kan, mi ì fẹ́ mọ̀. Tí social assistant bá wá, tó bá sọ̀rọ̀, máa sọ opinion mi pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, ṣé ó dáa? Á ní kò dáa. Ok, so nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn. Àwọn gan bàbá Mohbad wà ní àwọn tó fa gbogbo ọ̀rọ̀ yìí àti baálé ilé. Bàbá wọn sọ yìí pé ṣé ẹ mọ̀ yìí pé oríṣi ọmọ mẹ́ta ni àwọn èèyàn bí.
Wọ́n á ní pé ọmọ mẹ́ta téèyàn bí ni pé ọkùnrin àti obìnrin, àbí wọ́n á ní kò sí mẹ́ta ọmọ àfọkùnrin àbò. Irọ́ o, obìnrin àtọkùnrin àtọmọ aláàánú ó ní kẹta ọmọ. Tí wọ́n bá bí ọmọ mẹ́fà tí ò bí kẹta yìí sí, òfojọ́ kejì market ni o.
Ọjọ́ kejì ọjà.
Tí ò bí ọmọ aláàánú sí àárín ẹ̀, òfo ni o.
Ó túmọ̀ sí pé ẹni tó bímọ aláàánú ẹyọ kan péré, ìyẹn gan wà òkè.
Bẹ́ẹ̀ni.
Ó wà òkè. Kó tẹ̀jọ́ ọmọ ẹyọ kan ló bí kó já láàánú, bójú ọmọ mẹ́ta ló bí ká láàánú ẹyọ kan wà nù ẹ̀, ó wà òkè. Ṣùgbọ́n tó bá ní ẹbí mo bí mo bí mo bí, ò kì í ṣọmọ, kò í ṣọmọ. So bó ṣe wà nìyẹn, àwọn gan wọ́n fa gbogbo nǹkan tó wà ńlẹ̀ yìí. Asọ́ka sí ẹ, mo ní agídí, mo ní kíní, agídí ò ṣe nǹkan kan, agídí ò ṣe anything, agídí ò ṣe anything. Tí n bá bínú, kò sẹ́ni, ilẹ̀ máa dàrú, òkè máa bọ́ sílẹ̀, kò ṣe nǹkan kan, kò ṣe anything. So gbogbo àwọn family yìí wọ́n mọra wọn bọ̀. Nǹkan tó dùn èmi jù ni wípé gbogbo nǹkan effort àwọn èèyàn, ẹni tó mówó wá, ẹni tí ò lówó, ẹni tó ń ra data, ẹni tó ń sọ̀rọ̀, ẹni tó ń lọ síbi tó ń gbàdúrà, ẹni tó ń gbàwẹ̀, tó ń fún yín lọ́kàn, tó ń ṣe gbogbo ẹ̀, ẹ kàn já wọn kulẹ̀ nítorí pé kí ni? Property àtowó, property àtowó. So gbogbo nǹkan tó ń ṣe, ẹni tó sọ fún yín pé kì í ṣe paternity Liam ló ń fa wàhálà, pé property ló ń fa wàhálà, yes, òótọ́ ló máa jẹ́, torí tẹ bá wò ó, àwọn nǹkan tí àwọn táwọn gan sọ jáde lẹ́nu làwọn èèyàn fi ń judge wọn psychologically. Nǹkan tó ń sọ jáde lẹ́nu làwọn èèyàn fi ń judge wọn. Àìwò gbà tí ọmọ mi ti kú o, gbà táwọn ọmọ yìí wà, kò ṣe nǹkan tó tó báyìí o. Ah, ó ti di olórí, ó ti di famoso, ó ti di famous, ó ti di gbá ibìkan tí Yomi máa gbà bí kinní kan ṣe tó. Gbogbo àwọn èèyàn wá jẹ́ fún yín ní kinní, gbogbo àwọn èèyàn tó ṣe nǹkan dáadáa fún yín, ẹ wá bẹ̀rẹ̀ sí ní bú wọn. Ṣé ẹ mọ̀ pé òjò ń pààyàn wọlé èèyàn lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún?
Ó lè pààyàn.
Dáadáa.
Ó lè pààyàn.
Òjò ń pààyàn wọlé èèyàn lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún. Gbogbo àwọn tí wọ́n ti ṣoore fún yín, tí wọ́n ti gba inú ayé yín kọjá, tẹ́ ẹ ti fi ibi ṣú, ní ìgbà tí ẹ bá tún ní ìdí wọn ṣẹlẹ̀ lọ bá wọn ni. Ẹ wá lọ nísàlẹ̀, ẹ̀yin àti lọ́ọ̀yà àti bàdà Fámúìwá àti ẹ̀yin, ẹ wá papọ̀ owó tó yẹ kẹ́ fi ṣe nǹkan fún ọmọ yẹn kí àwọn èèyàn rí ìdí nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ wá mú, ẹ wá gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ìgbà tẹ́ ẹ wá fẹ́ fún lọ́ọ̀yà ń bẹ̀ ni lọ́ọ̀yà wa lóun fẹ́ gba 9,000 àbí 10,000.
9 million.
9 million.
9 million lòun fẹ́ gbà. Ìgbà tẹ́ ẹ fẹ́ fún, ẹ ti gba, ẹ máa wo ìgbà tẹ́ ẹ ti gba nǹkan yẹn tán, ẹ̀yin wá gbé pamọ́, ẹ̀yin ò wá fẹ́ fún lọ́ọ̀yà nù, ẹ wá sack lọ́ọ̀yà. Lọ́ọ̀yà wa ni òkè kì í ṣe báyẹn, ẹ lè gbà. Òkè nǹkan tẹ́ ní ká lọ ṣe, wọn ò gbowó. Báwo náà ṣe ní gbowó? Ó mì pé ẹ ṣe tìtàjì tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lẹ ti sọ pé tó bá ti yá òun lè máa gbé jáde. So nǹkan tẹ́yìn nídìí ni pé wọ́n á sọ fún pé àbàbà ẹ má worry, property yẹn ló má tà, ẹ dẹ̀ má rí gbà, torí ẹ̀yin ni bàbá ọmọ, kò sẹ́lòmíì, ẹ̀yin lè máa rí gbà. Ẹ fi toxicology, ẹ fi gbogbo yẹn sílẹ̀, kò má tà, kò ṣe kínní kan bọ̀. Fún àwa ó máa tà fẹ́ mọ ikú tó pa bọ̀bọ̀ yìí. Ọmọ yín, wọ́n mú ọmọ yín lọ sí station, ẹ lọ ń bail ẹ̀. Wọ́n máa rẹ̀ tó pé ẹ lọ bail ẹ̀. Àwọn tó jẹ́ pé wọ́n mú tó ń ṣe nǹkan gidi fún yín, ẹ̀ tẹ̀ ní pé wọ́n pé ọmọ mi alpha, kí ló ń ṣe ẹ, báwo lẹ ṣe ń ṣe? Tó máa ní kẹ́ lọ bìkan yẹn ni pé àwọn èèyàn yẹn ló yẹ kó wá bá yín. Ìgbéraga, ìgbéra ṣánlẹ̀. Ṣé bí ẹni tí egbò wà lẹ́sẹ̀ ló máa ń wá dókítà káàkiri?
Bẹ́ẹ̀ni, bó ṣe yẹ kó jẹ́ nìyẹn.
Wọ́n ló máa wá dókítà kiri. Ṣé tí bá tí ẹ̀gbọ́n Timothy ò bá máa wá Oríyọmí tó ń sá kiri, tó ń sá kiri, ṣẹ́gbọ́n ẹ̀ ṣábùrẹ̀ máa gba justice ni? Kò ní gbà, kò ní gbà. Example nìyẹn. Ẹ wo bọ̀bọ̀ tó ń pè ní Pope yẹn tó kú, ọmọ tó jẹ́ Nollywood actor ni, tó jẹ́ pọ́mọ Ìgbò yẹn, rábọ́rábọ́ ẹ̀, rábọ́rábọ́ ẹ̀, ọkọ ẹ̀ ti kú sí, ó ti pọ́dún kan, rábọ́rábọ́ ẹ̀ sì wà lára ẹ̀.
Ṣé nǹkan báyìí tí ọkọ ẹ̀ kú sínú omi?
Bẹ́ẹ̀.
Tó kú sínú omi. Rábọ́rábọ́ ẹ̀ sì wà ní ara obìnrin yẹn. Kò tí ì get ara ẹ̀. So Wùnmí láti get ara ẹ̀, because Wùnmí ti mọ̀ pé àwọn ẹbí yìí, olè ní gbogbo wọn. Wùnmí gan olè, olè gbé, olè gbà ní. Tó ti yẹ yín sìn, àwọn ẹbí yìí, nǹkan tó ranjú mọ́ ni, nǹkan tẹ̀mí náà ranjú mọ́ ni, nǹkan tó bá ń wà la máa fi fúnra wa. Àwa tákọ̀ wà lókè tá à ń wò ní ààrí, but nísìnyí kíní yẹn ti ń open sí àwọn èèyàn.
Wípé àwọn family yìí, both family tó bí ọmọdé yìí, wọn wọ̀ tẹ̀ as a family. Kìdẹ́ ń ṣe pé irọ́ ni nǹkan tí ẹ rí yìí, ó ń ṣẹlẹ̀ gidi gan. Ẹ wo bàbá, èmi ò kí ń wo fíìmù àgbéléwò mọ́. Èmi máa ń wo àwọn content creators, ó lè ní wò sí. Tẹ bá rí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé, ẹ mọ̀ pé àwọn content creator ta ní ní Nàìjíríà, wọ́n deserve award. They are trying.
Ẹ ṣeun.
Even wọ́n try ju ọlọ́pàá lọ.
Ẹ ṣeun.
Tó ẹ yẹ kí n fílẹ̀ kẹ́lòmíì sọ̀rọ̀.
Ẹ tiẹ̀ ti try gbogbo tẹ́ ẹ sọ fún wa yẹn pátápátá gan, ọ̀rọ̀ ńláńlá náà Ẹ ṣeun mà, ẹ ṣe ìyálòde.
Ọ̀rọ̀ ńlá ni. Ẹ ṣé gan ni.
Ó ṣe wà. Yeah.
Ah. Ẹ rí i pé wọ́n ṣí láwẹ́láwẹ́ ni.
Hello.
Ẹ kálẹ́, Àlàjì.
Ẹ màmá, káàbọ̀ sórí ètò. Ẹ bá wa sọ̀rọ̀ òkè díẹ̀ kó lè jáde dáadáa.
Ẹ kálẹ́, Aláàjì.
Àwa nìyẹn o.
Mo kí gbogbo ilé o, ayé kò tọ́ ló sọ̀rọ̀.
Ayé kọ̀wọ̀ tọ́.
TJ of Ghana, mo kí yín o, Aláàjì, mo kí yín, mo dẹ̀ kí gbogbo ẹbí.
Àwa nìyẹn o.
Mo kí gbogbo family. Mo dẹ̀ kí ìyálóde, mo kí ìyálóde, mo kí wọn.
Àwa nìyẹn o.
Wọ́n ti sọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ tó yẹ kí n sọ, most náà tó yẹ kí ìyá ti sọ. Làákàyè wọn kò ní kú lágbára Ọlọ́run.
Àmín.
Mo dẹ̀ tún fẹ́ rọ̀ wọ́n pé kán jọ kí wọ́n ra tẹ̀ jẹ́jẹ́, kọ́ watch emotions àti health wọn lórí issue ọmọ yìí, because advice mo kọ́ fẹ́ gba gbogbo wa pé ká watch ara wa, ká má, hello?
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín. À ń farabalẹ̀ gbọ́ yín dáadáa ni.
Ká má dẹrù ẹlẹ́rù sórí, ká fà tiwa lọ́wọ́, Aláàjì.
Ok.
Ìwọ̀nba níta pẹ́pẹ́ gbọ́dọ̀ gbìjà ẹ̀yìn mọ́.
Ẹ̀yìn mọ́, ok.
Ọmọ tó kúnjẹ tá ń sìn, oríṣiríṣi awuyewuye ló ń lọ.
Kódà.
Ṣùgbọ́n ìyá tó bí ọmọ yẹn jáde, ó sọ, ó ní nǹkan kan ò ṣe ọmọ òun.
Ṣé tiẹ̀ rí yẹn má ti lọ́n pa ẹ̀ torí ọjọ́ Monday níta fẹ́ ṣíwò nìyẹn. Ìyàwó sọ tiẹ̀ pé ìyàwó tọ́jọ́ ń sùn sọ, ìyá tó bí sọ̀rọ̀, méjèèjì yàtọ̀ síra wọn. Ibẹ̀ là ń bọ̀ lọ́jọ́ Monday. Ẹ̀já máa bí tó.
So kẹ́rí ọ̀rọ̀ Liam tẹ́ mẹ́nubà, ìyálóde mi fẹ́ lọ ni pé keep saying it. Ṣẹ́rí family mẹ́tẹ̀ẹ̀ta, family Alọ́ba, ìyá Mohbad àti family Wùnmí, teamwork ni wọ́n ń ṣe lábẹ́lẹ̀. Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà ni. Wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu nínú àwo sóbì ni, ṣùgbọ́n níta ní gbangba wọ́n ń fira wọn hàn wá gẹ́gẹ́ bí ọ̀tá síra wọn, ṣùgbọ́n ní kọ̀rọ̀ lábẹ́lẹ̀ àjọṣepọ̀ wọn dán mọ́rán. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni nǹkan tí à ń fojú rí báyìí. Ok, nígbà tí afogún ọdún pilẹ̀ wèrè, ọjọ́ wo gangan ni wèrè fẹ́ tó? À ń tẹnumọ́ DNA, DNA, DNA. Aláàjì, Genesis DNA ò ju pé bàbá yìí ti rí fìrìfìrì pé bóyá ńgbà tí Mohbad wà láyé o àbí lẹ́yìn tó kú tán o, wọ́n ti rí 70% assurance pé ọmọ àwọn kọ́ ló ní ọmọ tó wà nílẹ̀ yìí. So wọ́n dẹ̀ mọ̀ pé tí a bá ní ká fight ikú tó pa Mohbad, tá a bá rí ikú yẹn tó favour àbí tó against ìyàwó olóògbé àbí girlfriend olóògbé, tí wọ́n fight DNA directly or indirectly, Wùnmí sì ní access sí ogún yẹn, torí pé gbogbo tó kù ọmọ náà máa wílẹ̀ fún. Nítorí ẹ̀ ni pé ẹ̀ rí i pé DNA tí bàbá yìí ń tẹnu mọ́, ó mọ̀ pé tó bá lọ tó bá bọ̀, tí ajírí ọ̀rọ̀ yìí bá padà sí pé Mohbad ọmọ òun kọ́ ló ní ọmọ yìí, ogún yẹn ọ̀dọ̀ ẹ̀ ló ń padà bọ̀, which is ọ̀dọ̀ Alọ́ba ló ń padà bọ̀. Reason tó fi ń tẹnu mọ́ DNA, DNA, tábánikàwò, DNA should be family stuff. In tó wà paramount ojú kí ló pa Mohbad, irú kú wo ló kú, báwo ló ṣe kú, nǹkan tó wà paramount sí gbogbo public nìyẹn. Ṣẹ́rí DNA yẹn should be secondary, àárín ẹbí ló yẹ kó wà. Bọ̀bá tó ti wá tì mọ́ra wọn yẹn pé bó ṣe yẹ kó lọ nìyẹn, fine. Now ẹ̀yin lẹ kọ́kọ́ pariwo pé dandandandan ni DNA, ẹni Wùnmí ń sá. Wùnmí dẹ̀ jáde lórí live wípé òun ti ready. Ẹ̀yin tẹ́ jẹ́ bàbá ọkọ òun lẹ́ẹ̀gbẹ́gbèsè.
Ṣé sẹ́ pé lóòótọ́ ẹ bá nìkan ṣe gẹ́gẹ́ bàbá olóògbé tó dẹ̀ fẹ́ ṣe DNA fọmọ ọmọ ẹ̀, ṣé ọ̀rọ̀ tí Wùnmí sọ yẹn, ṣó yẹ kó tó ọ̀sẹ̀ kan kẹ́ tó gbégbèsè? Now, wọ́n ní ọmọ Ìyábọ̀ Òjó fẹ́ adopt Liam àbí wọ́n fẹ́ mú lọ sí Tanzania. Gẹ́gẹ́ bí Ìyálóde ti sọ̀rọ̀, ọ̀rọ̀ ọlọ́pọlọ ọ̀rọ̀, in fact, ó yẹ kí wọ́n lọ gba judge àbí lọ́ọ̀yà mọ́ṣẹ́ tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ni, because Ìyábọ̀ Òjó tí mo mọ̀ kò lè allow kí ọmọ ẹ̀ gún Liam lọ sí Tanzania lọ́rọ̀ ẹnu lásán láìsí paperwork, láìsí paperwork. Now, wọ́n ti ń create ọjọ́ ọ̀la fọ́mọ yẹn. Ẹ rí i pé tọ́mọ yẹn tó bá padà work gbọ́n lọ sí Tanzania, Liam tẹ́ ń gbọ́ yẹn, wọ́n á change orúkọ yẹn because ọmọ yẹn ò tí ì gbọ́njú sí. Gbogbo social media tó ti fi paint ọmọ yẹn ní red sí, tọmọ yẹn bá bọ́ọ̀dì sí Tanzania tí kò gbọ́njú bá Liam yẹn mọ́, tó ti change orúkọ ẹ̀, tó bá dọjọ́ iwájú, tó bá kàn rí Liam lórí social media, máa wọ̀ pé, "Who is this?" So wọ́n ti ń build ọjọ́ ọ̀la ẹ̀ fún. Tó bá dẹ̀ mú ọmọ ẹ̀ bọ́ọ̀dì sí Tanzania bó ṣe lọ yẹn, yóò bá gbàdí kó sọ pé ó ti lọ ni. Kò sí nǹkan tó jẹ́ DNA mọ́. So ikú tó pa Mohbad àti fà á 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 sí àárífà. Bá ṣe ń mu ló ń bọ́, bá ṣe ń mu ló ń bọ́.
Bẹ́ẹ̀ni.
So ibi tí èmi àhẹ́dọ̀rọ̀ mi sí lálẹ́ ni pé kí gbogbo wa ká watch ara wa.
Ok.
Ìwọ̀nba pẹ́pẹ́ tó ń gbìjà yìí.
Níta pípẹ́ gbèjà èèyàn mọ́. Ok.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe
Ẹ ṣeun ayé kò tó.
Ẹ ṣé gan ni.
Ẹ̀ ń tó dàbí wáàsí àti ìwàásù tí ayé kò tó fún wa.
Nínú ọ̀rọ̀ wọn.
Wọ́n ní wàásí inú ọ̀rọ̀ àwọn ni pé
Àmọ̀ràn gidi ni. Torí pé a rí arọ́kàn gbé nǹkan jura wa lọ. Bẹ́ẹ̀ni.
Parí ọ̀kan gbéjúra wa lọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní tán fẹ́ fàyọ̀ nìyẹn pé ìwọ̀nba
Bẹ́ẹ̀ni. Tàǹpẹ́pẹ́.
níta pípẹ́ ń gbèjà èèyàn mọ́.
Bẹ́ẹ̀ni, Alhaji.
Ok, ẹ̀yin aráalé, gẹ́gẹ́ bí a ṣe ń sọ ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí,
Ẹ máa rí pé nínú ọ̀rọ̀ tí Ayékòǹtọ́ sọ pẹ̀lú ọ̀rọ̀ tí ìyá wa sọ, tí wọ́n bá lè mú Liam bọ́ọ̀dì sí Tanzania, a fẹ́ ṣe DNA, ó tán nìyẹn. So mí dẹ̀ rí àwọn ẹbí mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọ́n jọ mọ géèmù tí wọ́n jọ ń gbà ní. Torí pé ká ní pé wọ́n jọ mọ géèmù tí wọ́n ń gbà ní. Nígbà tí Wùmí ń sá lé ní fún DNA, tó ń sá lọ́la pé òun ò ní ṣe lé ní òun ní ṣe lọ́la, tó tún wá padà jáde fúnra lára ẹ̀ pé òun ti ṣe tán o, kò yẹ kí bàbá Mohbad yẹ, kò yẹ kó jẹ́ ó pọ́jọ́ 2 débi tó máa pọ́sẹ̀ kan, débi tó yẹ pé ọ̀rọ̀ DNA yẹn ò tí ì ní jáde dìsìn yìí, Alhaji. Níwọ̀n ìgbà tí wọ́n bá adopt ọmọ lọ sí Tanzania sìn, ṣé bàbá Mohbad ṣé ó máa lọ sọ pé Tanzania ló ti máa lọ ṣe DNA fọmọ ni?
ó ní
Àbí tán bá dẹ̀ ti adopt ọmọ, ó ti kúrò nínú ẹbí wọn náà nìyẹn. Ẹni tó adopt ó ti lọ nìyẹn.
tí wọ́n bá ti adopt ẹ̀ lọ́bùnmí tó.
Ṣé ókè sìn, ṣé Wùmí ló máa ṣe ló máa sáyìn pé
Hello,
Hello, Alhaji, ẹ kú ètò sà.
ẹ káàbọ̀ sórí ètò mọ́mì.
Ẹ kú. Yes sà, ẹ ṣe adúpẹ́ sà.
Ẹ ṣe ẹ ṣe ẹ ṣe mọ́mì, ẹ káàbọ̀.
Ṣé mo kí yín o?
àwa nìyẹn mà, ẹ káàbọ̀ mà, àwa nìyẹn mà.
Sà, kí gbogbo ilé o. Ẹ kú ọlá Jímọ̀ àná. Ọlọ́run àforí ẹ̀san wá.
Ẹ sùn mà.
Àmín.
Àmín.
So, Alhaji, ẹ ṣé gan-an. Mo dẹ̀ dúpẹ́ fún gbogbo àwọn tó ti sọ̀rọ̀. Bí àwọn èèyàn ṣe sọ, Ìyálóde ti sọ̀rọ̀, ẹ̀yin náà dẹ̀ ti sọ̀rọ̀ àti tìjẹ́. But ohun tí èmi fẹ́ sọ níbẹ̀ ni pé ṣe rí àwọn òbí wa, àwọn granny mi, wọ́n máa ń sọ wípé gbogbo lọmọ, kò dẹ̀ sẹ́ni tó mọ ọmọ tó máa sin ni. Ṣe rí ìlú tiwa nìkan la ti máa ń rò pé ọmọ tá a bí, gẹ́gẹ́ bí ìyálòde ti sọ pé ìgbà míì ọmọ téèyàn bí ó lè jẹ́ kóun kọ́ ló máa sanjọ́ fún yàn. Bọ̀ nítorí pé nǹkan tó sọ̀rọ̀ tó surround ọ̀rọ̀ ọmọdé yìí, òun ni a fi ń sọ nǹkan tá à ń sọ yìí. Liam ó wáyé tiẹ̀ jẹ́jẹ́ ni, kọ́lọ́n kó bá wa wú ọmọ náà kó wò láwòye.
Àmín.
Torí àfi tá a bá fẹ́ parọ́, àwọn abiyamọ, kò sí abiyamọ kan tó máa ní pé kóun má jèrè ọmọ tóun bí. And àwọn ọmọdé níbi táwa wà yìí, wọ́n respect wọn. Ọmọdé, Aláàjì, mi mọ ohun tí ọmọdé fẹ́ ṣe. Ah, tẹ bá fẹ́ wọ plane, ọmọdé ní, àgbà ní, àwọn military ní, wọ́n máa fún wọn ní ọ̀nà ni tán ọ̀dẹ̀ mọ̀ wọ́n rí. So kò síbi tá a fẹ́ kó ti ọmọdé sí àbí ti àgbàlagbà.
Ká tó wá sọ pé tóbìnrin now, n tí èmi wá rí sí ni wípé, Alhaji, ṣe rí bí Ìyálòde ṣe sọ, àti mú ọmọ yẹn jáde á difficult díẹ̀. Èmi ò lè blame tí Priscilla bá love ọmọ yẹn o. Even nínú àwọn chat kan tèmi rí, Alhaji, mo gbọ́ tí wọ́n sọ wípé Jumax gan wípé ó nífẹ̀ẹ́ Mohbad, wípé bóyá in 2022 ó mọ Mohbad gan pé ó yẹ kán jọ ṣe orin pọ̀, òun dẹ̀ promise ẹ̀. Ó ní but unfortunately òun ò ráyè, wọn ò lè jọ make orin yẹn. Ó ní so ohun tóun ò lè ṣe fún Mohbad lójú ayé ẹ̀, òun á ṣe through ipasẹ̀ ọmọ yìí. So Alhaji, tó bá jẹ́ pé àwọn ọmọ yìí tàbí àwọn people yìí lóòótọ́, Priscilla àtọkọ ẹ̀, tó bá wọ́n fẹ́ adopt ọmọ yìí, I won't say maybe it's an error. Èmi ò sí ń bẹ̀ o. I will say 50-50. But níbi tí àwa wà, kì í ṣe nǹkan tuntun. Ohun tó kàn so mọ́ ọmọ yìí lẹ́sẹ̀, òun ló fi ń fà á tí àwọn èèyàn fi ń raise eyebrow, ta fi ń wò pé ó lè má ṣeé ṣe. Ìdí ni wípé àti ní kán mú ọmọ yẹn across the shore, process tó máa take is more than what we are just saying. Sọ̀rọ̀ tí mo sọ yé yín, because àwọn ìlú tó lófin ni, even though Tanzania is also an African country.
Ìyẹn tó bá jẹ́ ọ̀dọ̀ yín lẹ̀ ń sọ o.
Tó bá jọ́dọ̀ wa, Tanzania, ó lè
Ah,
Ìlú ti lófin.
ẹ ṣe Aláàjì, ó lè easy fún wọn o. Ṣe mọ̀ pé gbogbo African country, kọ́nà kó ṣàánú fún wa ni.
Bẹ́ẹ̀ ni,
Kò sí àràká
Ah, lọ́dọ̀ tí yín ó máa fẹ́ ṣòro díẹ̀, ṣùgbọ́n ní
ó tiẹ̀ máa Aláàjì, ó máa even ọmọ tẹ́ ẹ bí, Aláàjì, ọmọ tí ẹ bí, ẹ ti jáde kẹ́ lọ sí ọ̀dọ̀ dókítọ̀ àbí kẹ́ lọ sí school, níṣẹ́jú yín wọ́n máa pe ọmọ yẹn jókòó, wọ́n máa lójú yín, wọ́n á máa bí léèrè pé kí lorúkọ ẹ̀, wọ́n á dẹ̀ ní kí lorúkọ ìyá ẹ̀. Tọ́mọ tán dẹ̀ ti expect pé ó ti mọ̀ ọ̀rọ̀ sọ, kí lẹ fẹ́ ṣe? Tẹ́ẹ̀dẹ̀ lè wọ́ mọ́ra, tẹ́ẹ̀dẹ̀ lè ṣẹ́jú sí. Even kọ́ má rí yín lójúkojú gan, kọ́ ní kẹ́ gbé fóònù fọmọ, àwọn fẹ́ bọ́mọ yẹn sọ̀rọ̀. Lọ́mọ tó bá ti gbọ́n tó mọ̀ ọ̀rọ̀ sọ, tẹ́ bá sọ̀rọ̀ sí lẹ́nu wọn mọ̀. Láwọn ìlú tó jẹ́ pé ètò ń tò bó ṣe yẹ kó tò nìyẹn. But bẹ́ẹ̀ ṣe sọ ní Tanzania tó jẹ́ pé kọ́lọ̀ kó ṣàánú fún wa ni, àmọ́ bí system of government wọn bó ṣe ń rànú bẹ́ẹ̀. Tó bá whisk ọmọ yẹn jáde, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ìyá ló lè difficult fún yẹn Wùnmí, because kò síbi tí Wùnmí máa tẹ̀ tójú òsí lára ẹ̀. Aláwọn Tanzania tó ń bá wa jàjà justice for Mohbad náà, táwọn náà dẹ̀ mọ òótọ́. So ńbo ni Wùnmí fẹ́ rìn sí? But ọmọ kékeré yẹn, tó bá tiẹ̀ jẹ́ pé ó ṣeé ṣe pé wọ́n lè ṣe é fún pé kán gbọ́mọ yẹn jáde, Aláàjì, kí lọ́mọ yẹn ṣe fún wa? Nothing.
Ọmọ ò ṣẹ́ o, kò ṣẹ́ o.
But tó bá ọmọ òṣè, tó bá gbé ọmọ yẹn jáde, Aláàjì, trauma tó ti wà ní ara ọmọ yẹn, Wùnmí gan ò lè mọ̀ nísìnyí o. Ó dìgbà tọmọ yẹn bá gbọ́n, tó bá di pé ọmọ yẹn ti ń pé 10, láti age 7, 8, Aláàjì, ìgbà yẹn ló ṣẹ̀ tó máa mọ nǹkan tóun tara bọ̀, especially ní àwọn ìlú wa tó jẹ́ pé àtọ́ wọn nítọ́ pé bí wọ́n ṣe raise àwa, pé culture wa, wọ́n mọ̀ gbogbo nǹkan òyìnbó òyìnbó ni. Tẹ́ bá dẹ̀ wà nílùú yìí, àwọn òyìnbó wọ́n fẹ́ gbé èdè táwa ń sọ for so many reasons. Tẹ́ bá ra àwọn Chinese, wọ́n ṣe gbóyìnbó, ẹ lè rí wọn kán sóyìnbó ní títì. Nínú ilé wọn, èdè wọn náà máa sọ. Tó bá jáde ní tó wà restaurant, tó wà ní anywhere, èdè wọn náà máa sọ síra wọn. So ìyẹn lásán, tí ọmọ yẹn bá jáde, ká tó wá sọ pé tọmọ yẹn bá dàgbà, òótọ́ tó bá lọ lógún ọdún, ìjọ kan, àbí irọ́ tó bá lọ lógún ọdún, òótọ́ máa tàn mọ́lẹ̀ bá.
lọ́jọ́ kan.
Ọmọ yẹn tó bá di lọ́jọ́ iwájú, whether we like it or not, ó máa mọ ibi tóun ti ṣe, á mọ true father ẹ̀. Ẹ gbà nǹkan tí mo sọ, Aláàjì. Àwọn tó tiẹ̀ jẹ́ wípé wọ́n ń ṣe nǹkan ní, wọ́n pe àwọn media kan ní àbí social media kan, wọ́n máa ń ṣe advert tipẹ́tipẹ́, not even now, ancestors ló máa ń pè é. Àwọn yẹn wọ́n máa, àwọn tó jẹ́ pé wọ́n wà bíbáyìí, tó jẹ́ pé funfun ni wọ́n àbí dúdú Amẹ́ríkà, tó ń wá pé ibi àwọn tó jẹ́ pé ìran àwọn ibi táwọn ti ṣẹ̀ jáde, torí wọ́n ti ń rí wípé dúdú míì, ìran dírun ìran ẹ̀ tí ò mọ àwọn ancestors ẹ̀, ó lè lájẹ láti Áfíríkà náà ti ṣe wá. Aláàjì, ṣé àwọn tó lọ ń trace àwọn ancestors wọn yẹn, ìran wọn yẹn, Táwọn ọ̀ràn tá a dẹ̀ ń sọ yìí, wọ́n ti kú, ìmíì ti kú more than 100 years, wọ́n dẹ̀ ń get DNA wọn. Ibi tí mo lọ yẹn, kí ló ṣe, kí ló difficult láti get DNA wọn? And the other thing tó dẹ̀ tún fà á ni wípé, Alhaji, ibi tí wọ́n bí ọmọ yìí sí, wọn ò bí sí hospital. Ṣé mọ̀ wípé ìyá Mohbad gan sọ wípé òun ò ní pé kí òun ò níjà pẹ̀lú Wùnmí o, òun ò dẹ̀ ní anything pẹ̀lú òun ò níjà pẹ̀lú Liam, nǹkan kan gbọdọ̀ ṣe Liam. Ó ní ṣùgbọ́n ìyàwó bíi Wùnmí ni Liam máa fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ, ṣé èpè nìyẹn ni àbádúrà àbẹ́gùn? So ibikíbi tí àwọn ọmọ ọlọ́mọ, àwọn Jumas àti Priscilla, tó bá fi affection hàn mọ́ ẹ fọ́mọ yẹn, tó bá tiẹ̀ sọ pé kí náà ti ń porúkọ ẹ̀, ẹ jọ, ṣé ohun tí ìyá Mohbad tó ti sọ, ta ló fẹ́ wẹ̀ kúrò lórí ọmọ yìí lẹ́yìn Ọlọ́run? Bàbá Mohbad tó dẹ̀ ń sọ wípé àwọn fẹ́ mọ DNA ọmọ, pé torí ìsìn kan, torí ọjọ́ iwájú ni, kọ́mọ mọ́ máa fi ọwọ́ òsì júwèé lé bàbá ẹ̀. He has a point, whether in good faith, bóyá lóòótọ́ ni wọ́n wá fi sọ jáde o, ọ̀ lóòótọ́ kọ́. Wọ́n ní tó bá pẹ́ títí, akílòlò á ṣe kí ni?
Á pè bàbá. Ńgbọ́ bá pè bá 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 bá, á padà pè bàbá.
Bẹ́ẹ̀ ni, ẹ jọ, kówé jẹ́ káwọn àgbàlagbà alájẹ ṣe. Ṣé ọmọ ò ní mọ ibi tó ti wá? Ọmọ á mọ ibi tó ti wá. So ṣàrí ọ̀rọ̀ pé ẹ Liam, ẹ bóyá tó bá dàgbà, tó bá wá ṣoríire níṣẹ́ táwọn kan fẹ́ gbé alájì. Number one question kan ni pé, ṣé bàbá Mohbad, ṣé wọ́n rora wọn pin ni? Ṣé Wùnmí sọ̀rọ̀ rẹ̀ pin ni? Ẹ jọ, àwọn tí àti Jumax àti Priscilla, kì í ṣe ibìkan náà ti ṣe ni. Ìyábọ̀ tó jẹ́ ìyá wọn tó train wọn, a rí nǹkan tó lòun go through. Were they born with silver spoon tí wọ́n lè better ju tẹlòmíì lọ, gẹ́gẹ́ bó ṣe ń sọ pé bóyá grandmother òun pé Ọlọ́run kẹ́? But ẹ jọ, pẹ̀lú pé bí root ẹ̀ ṣe rí, tó wáyé pé Ọlọ́run rí lè kẹ́ni, ẹ rí nǹkan tó lòun go through lórí àwọn ọmọ méjèèjì tọ́lọ́run fún ni. But lẹ́ni yìí ńkọ́, torí pé ó dúró ti àwọn ọmọ méjèèjì, ǹjẹ́ kò lẹ́nu ọ̀rọ̀? Ó lẹ́nu ọ̀rọ̀. Bàbá tó bí àwọn ọmọ yẹn náà, ó fún lórí ọ̀fẹ́ láti wá. Ẹ wo maturity tí ó lò láàárín yẹn. Ǹjẹ́ yẹn gan ò tẹ́kọ̀ọ́ fún Wùnmí náà tí mo sọ yẹn?
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ yẹn gan kò tó ẹ̀kọ́ fún Wùnmí? So pé bóyá ẹ tí ọmọ bá dàgbà, lágbára Ọlọ́run, ọmọ yẹn á dàgbà, á dògbà, á ṣoríire. Àwọn ọmọ tiwa náà wọ́n á dàgbà.
Àmín.
Gbogbo ibi tá a bá ní ẹ̀jẹ̀ sí, ta ní omi ara sí, wọ́n á ráàánú ní gúúsù nílà oòrùn.
Àmín.
Àlẹ́jì, ìyẹn kọ́ ni kókó. Kókó tá à ń sọ ni pé kí ló pa Mohbad? Kí nìdí tẹ́ fi pa? Why tẹ́ fi pa? Nǹkan tá à ń béèrè nìyẹn. Kó fi Liam sílẹ̀. Tó bá yá títí, àkílòlò àpè bàbá. Tó bá fẹ́ adopt ẹ̀, àwọn tó bá fẹ́ adopt ẹ̀, kọ́ lọ́ọ́ ràn wọ́n lọ́wọ́. Let them go ahead. Mohbad, Liam òun kọ́ ló pa ọmọ yẹn, but according to àwọn ọ̀rọ̀ tí Wùnmí ń sọ, tó ń sọ pé ikú tí Liam bá kú ni Mohbad gbà kú, those are weighty evidences. Alhaji, ìgbà tí ìyá Mohbad tó ń tiẹ̀ ń sọ fún bàbá Mohbad gan, tó ń jà fún justice, tó ń sọ pé ṣóun ló rò pé bí Mohbad ní, ṣebí torí ẹ̀ làwọn lọ fi ṣe private kíní DNA tiwọn láti confirm. Wọ́n dẹ̀ confirm báwọn náà bí Mohbad lóòótọ́. Ẹ jọ, ń bo là ń lọ tá àbọ̀kọ̀? Ọ̀rọ̀ tí Liam, ọ̀nà Liam sì jìnnà, but ibi tí àgbàlagbà wà lọ́mọdé máa bá.
Bẹ́ẹ̀ni.
Ń tà ń sọ kọ́ nìyẹn. But níbi tí ìlú tó lófin bá wà, àwọn tó fẹ́ ṣe, wọn ò sọ pé àwọn ò ní ṣe, but àwọn náà máa lọ ní àròjinlẹ̀. Ṣé a fẹ́ sọ pé Priscilla àti ọkọ ẹ̀, wọn ò gbọ́ controversy tó wà lórí ọmọ yẹn ni, àbí wọn ò mọ nǹkan tí wọ́n sọ pé Wùnmí ṣe? Ṣọ́ọ̀rọ̀ tí mò ń sọ yé yín? So àwọn yẹn is a side distraction. Ọmọ yẹn gan, tó bá ti tó ọmọ tó ń sọ̀rọ̀, tó ń gbọ́n, kò lè rọra ẹ̀ pin, òun náà máa tẹpá mọ́ṣẹ́. Ṣáwọn òbí wọn fẹ́ tẹ, wọ́n fẹ́ sọ pé yẹn, ṣebí bàbá máa ń sọ wípé kò sí nǹkan tí Mohbad ṣe fáwọn, àdúrà tàwọn ni pé Mohbad náà ló máa jogún àwọn. So ká tó wá sọ pé ọmọ ọmọ wọn. So tó bá rọra wọn pín, whatever tí Liam bá dì lọ́la, to the glory of God, ọmọ yẹn kó continue race tiẹ̀. But lọ́wọ́lọ́wọ́, ìrànlọ́wọ́ n tí à ń sọ ni wípé kí ló pa Mohbad?
Kí nìdí wọ́n fẹ́ pa? Báwo náà ṣe pa? Aláàjì, nígbà tí mo gbọ́ update coroner ńgbà tá a ṣe tán lánàá, tí mo gbọ́ update coroner inquest, ìgbà tí SAN Shittu tí wọ́n jáde síta lẹ́nu ọ̀nà court tán, àwọn kan fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò tó ń sọ, SAN Shittu wá bí wọ́n wá bí nǹkan kan lọ́wọ́ SAN Shittu. SAN Shittu ní pé kí la tún wá, wípé it is now left for the magistrate láti make decision ẹ̀, pé based on gbogbo nǹkan tó gbọ́ as at àná yẹn àti ti last week, pé they are going to put the pieces together, pé the report now should be on the ground, pé nbo là ń lọ again, meaning pé ó yá ká proceed lọ sí higher court or trial court. I hope it is so. Bí bàbá yẹn ṣe sọ, wọ́n tún wá sọ nǹkan kankan, Aláàjì, tí mo fẹ́ kẹ́ dì mú. Ẹnìkan tún wá bí wọ́n léèrè pé kí ni SAN lè sọ nípa àwọn ọlọ́pàá? Ẹni kí ni bàbá sọ? Bàbá lòun wà disappointed nínú àwọn ọlọ́pàá. Ó ní kí wọ́n ṣe àwọn ọlọ́pàá nìkan, ó ní the state, which is Lagos State, and Nigeria as a state, as a nation state. Ó nítorí pé kí ni àwọn representative state wọ́n wá sí coroner inquest táwọn ń ṣe, wọ́n ever fijọ́ kan dìde láti question gbogbo àwọn witness táwọn mú wá, wọ́n interrogate wọn. Ìdí tí bàbá fi sọ pé àwọn wà disappointed nínú ọlọ́pàá àti state nìyẹn. So ẹ lè ti rí pé gbogbo nǹkan tí à ń sọ, àwọn náà wọ́n ń gbọ́, àwọn náà dẹ̀ ní opinion wọn, wọ́n ní reservation wọn. And the man said something that tí mo dì mú wípé argument nǹkan táwọn argue, you have to have facts, ẹ láti ní figures, ẹ láti ní evidence, and you have to be able to prove your evidences. Àwọn nìkan tí bàbá yẹn tọ́ka sí ńgbà tán ní pé pathologist tí ńgbà tán interrogate ẹ̀ pé kí ló ṣẹlẹ̀, wọ́n láwọn injection tán fún ọmọ yìí nínú egungun, wọ́n ní wọ́n rí pé wọ́n rí drug nínú ẹ̀. Wọ́n ní but wọ́n rí pé àwọn injection tán fún, injection painkiller ni, ó dẹ̀ pọ̀ nínú egungun ẹ̀, according to nǹkan tó ń sọ pé pathologist sọ. Wọ́n ní wọ́n wá béèrè wípé àwọn injection yìí, ǹjẹ́ ẹ lè rí? Wọ́n ní pathologist sọ pé gbogbo effort òun láti reach out sáwọn, ṣé àmọ́ pé àwọn ọlọ́pàá náà wọ́n lọ sílé wọn tán ni wọ́n kó injection, wọ́n kó syringe bíi márùn-ún. Nọ́ọ̀sì dẹ̀ sọ pé mẹ́ta, orí ìkẹta lòun ti gbé dá dúró tí Mohbad fi ń convulse. Wọ́n dẹ̀ lápá tán rí lára Mohbad, wọ́n ní kò lè ṣekú pa Mohbad, pé kò tó nǹkan tó máa fi ṣekú pa Mohbad, pé but nǹkan tó ń dictate ni wípé egungun ẹ̀, àwọn analgesic yẹn ó ti weaken egungun ẹ̀, ó pọ̀ nínú system ẹ̀, ó pọ̀ nínú egungun ẹ̀. Wọ́n wá ń béèrè wípé àwọn ọlọ́pàá tẹ́ wá sílé, tẹ́ ẹ fúnra yín sọ pé ó ń breathe profusely, tẹ́ dẹ̀ allege pé nọ́ọ̀sì ló gún ní injection, where is the injection syringe? Pathologist sọ pé gbogbo effort mú láti bá IPO sọ̀rọ̀, ó prove abortive. Ẹ jọ̀ọ́, for all those reasons, kí ni báwo náà ṣe fẹ́ make a submission wọn? But bàbá SAN ti jẹ́ ká mọ̀ pé pẹ̀lú little tí pathologist ti sọ fún wa àtàwọn nǹkan tá a ti rí, it is enough to move to trial court. So àdúrà yẹn ni ká máa gbà nísìn. Bọ̀bọ́n ṣe ló ń gbé àwọn ọmọ ọlọ́mọ, àwọn onílé and co, tẹ ló ń pick wọn up. Alhaji, where are we going? Ṣéjọba náà ló ń pick wọn up? Àbáwá tá a sọ pé à ń jà fún justice látún ló ń pick ara wa up? Where are we going?
Ṣé bá ti ní wọn mú onílé?
Wọ́n mú, but ṣe mọ̀ pé wọ́n ní ó ní wọ́n fẹ́ arrest òun, ó lóun dẹ̀ gbọ́. But èmi ò lè bẹ́ ṣe sọ lánàá, àmọ́ ibi tó ti wá, ṣe understand? But the truth is that kò ń ṣọmọdé, wọn ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa, these are people tó ń represent the public yàtọ̀ sí àwọn lawyer láti wá máa fún wa ní update. Ẹ máa wò ó sìn, irú arífá tó lọ last time, ṣe bóun ló fún wa ní update. Ìgbà míì tí Perkins bá lọ, òun ló máa fún wa ní update. The same thing náà ní onílé. Ìgbà tá a wá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn people yìí, where is the justice? Àwa tá à ń jà fún justice látún against justice. What are we preaching? Aláàjì, èmi dẹ̀ expect pé bí ìyálòde ṣe sọ, mo expect pé gbogbo nǹkan wọ̀nyí bàbá ń gbọ́. Bí tìjẹ́ ṣe sọnù analysis wọn pé ṣe bá a máa ń rí pé tí bàbá bá gbọ́ nǹkan, tó bá sọ nǹkan tí ò ṣe pé bàbá ló sọ ọ̀, tí bàbá ò mọ̀ pé tí ò rí bẹ́ẹ̀, ìjọ́ kejì àbí ní tí bàbá máa lọ sórí kíní wọn, wọ́n á lọ, wọ́n á dẹ̀ sọ pé no, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀.
Òun náà ló fà á.
Wọ́n gbé nílé o, wọn ò gbó nílé.
Òun náà ló fà á. Wọ́n ní bàbá ti sọ pé àwọn lágídí.
Aláàjì, agídí dẹ̀ máa ń ba nǹkan jẹ́ ni.
Ó máa ń ba nǹkan jẹ́ ni o.
Agídí òun tún nǹkan ṣe, agídí máa ń ba nǹkan jẹ́.
Yàtọ̀ sí pé yóò dẹ̀ tún á ba nǹkan kan, yóò tún ba nǹkan jẹ́, kò tún lè gbé èèyàn débi kankan, àfẹ́yìn olú ẹ̀ kàn máa jákulẹ̀.
Exactly. Ṣé tí wọ́n rí i pé whatever tí anybody ò bá lè sọ fún bàbá, ó yẹ kí bàbá máa ro nǹkan kan pé gbogbo àwọn tó ń dìde, even àwọn tó ń jẹ́ anti-justice, àwọn ò mọ̀ wọ́n from nowhere. Ká tó wá sọ pé àwọn tó jẹ́ pé true justice, irú onílé yẹn kọ́ ni wọ́n fẹ́ gbé. Aláàjì, tá a bá gbàgbé, Aláàjì, ìgbà kan tá a gbọ́ pé àárí bàbá káṣẹ̀ tó mọ̀ pé wọ́n ní wọ́n invite wọn sálágbọ̀n ẹ mọ̀ how many weeks la fi sọ̀rọ̀ yìí Ta fi ń jáde at nearly every platform.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣe tí bàbá káwọn náà wọ́n ṣe máa pè privately ni bí àmọ́ gbọ́ báyìí o, mi ò mọ àwọn kan bẹ́ẹ̀ o. Ah, onílé, mò ń gbọ́ tó ń sọ pé wọ́n ní onílé ti wà ń bí. Ah, kò rí bẹ́ẹ̀, ọ̀pọ̀ ní nǹkan tí mo sọ. Ṣe understand? Kò sí nǹkan, kò sáwo kan nu awọ ẹ̀wà awọ amájàgbó òsín bẹ́ẹ̀. Ó yẹ kó wo ìpìlẹ̀ṣẹ̀ justice for Mohbad pé àwọn tó ń jà fún justice, wọ́n ní ìṣe òun déédéé ṣẹ́.
Ẹ ṣe mọ́.
Tó bá ń bínú nìkan tán, ẹ̀yin ló yẹ kẹ́ jókòó kẹ́ sọ pé, ah, ẹ̀yin aráàlú, mo gbọ́ gbogbo ohun tẹ́ sọ, àkìtàn ni mí, ṣe bí èmi lẹ̀ ń jà fún, gbogbo ohun tẹ́ bá sọ mo ti sọ kẹ́yìn, àní ẹ̀bẹ̀ ni mo bẹ̀, kẹ́ẹ̀dẹ̀ pé tọ̀tún kẹ́ pé tòsì. Ok.
Ẹ ṣe mọ́.
Aláàjì, níbi tọ́rọ̀ ń lọ, wọ́n sì need more money. Nígbà táwọn èèyàn wá ń pè yín, àwọn èèyàn tẹ́ fò pé wọ́n dúró tì yín sìn, tó ń jẹ́ kẹ́ máa go against àwọn tẹ́jọ́ wà fún true justice. Tó bá di pé kò sówó, àwọn tó ń jẹ́ lọ́ọ̀yà tá a gbà, ẹnu yan ẹnu àgbọ̀ òfìfo ń dún yànmùyànmú, kí wọ́n fẹ́ fi ṣe é? Wọ́n ní ká fọwọ́sowọ́pọ̀ lọ́wọ́ máa fi lèèyàn máa fi gbé bá dórí. Ṣe understand? Àròyìn pin àwọn tó ti ń ṣe tán bá ṣe, Ọlọ́run á tún gbẹ́lòmíì dìde, but ká má fojú olóore gbolẹ̀.
Ṣùgbọ́n ìwà náà ni, ìwà ni, ìwà ló máa jẹ́ kó ṣeé ṣe bẹ́ẹ̀.
Exactly. Kò sí nǹkan tó ń fà á. Ìwà tá à ń sọ yìí náà ni, Aláàjì, tẹ́ bá ń gbọ́ gbogbo gbà pé mo máa ń sọ pé trust deficit, àìgbára wa jẹ́. Kí ló dé ń fà á tí a bá ti jẹ́ kí relationship wa tá à ń build kó wà on a strong foundation? Tí mi ò bá tí n bá ń rí nǹkan kankan nípa yín, tí mi ò bá ní orí ọ̀fẹ́ láti wá sọ fún yín pé whether privately or publicly, kí wọ́n sọ, "Aláàjì, nǹkan báyìí ni mo rí o, mi ò mọ bẹ́ ṣe máa gbà á, but ọkàn mi ò balẹ̀, ṣe mọ̀ pé bí mo ṣe fẹ́ràn yín tó," ká dẹ̀ sọ, kẹ́ dẹ̀ ṣàlàyé bó ṣe rí lọ́kàn yín, ká dẹ̀ move on. A máa ní distrust pẹ̀lú ra wa. Ohun tó fabi tá a dé nìyí kò tí ì pọ̀ jù. Tí bàbá bá gbọ́ nǹkan wọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀, tí ò bá rí bẹ́ẹ̀, ẹni tó bá fẹ́ believe wọn á believe wọn. As long as ẹ bá ti wá tẹ́ ti sọ pé kò rí bẹ́ẹ̀, we move on. But tá a bá rí wípé ẹ wà ní platform kan, ẹ ń sọ pé nìkan igi ewédú, ẹ ń pè àwọn tó fẹ́ ràn yín lọ́wọ́, ẹ ń bú wọn, àbẹ́ ìfọ, ẹ ń kọrin bú wọn, à ní kẹ́ má kọrin. Ẹ ti ṣàlàyé gbogbo area yẹn lánàá, Ọlọ́run dẹ̀ nígbà làákàyè yín. But what we are saying is that ẹ má jẹ́ kí oòrùn kó wọ̀ bá ìbínú anybody. Ẹ̀yin ni gbogbo ayé ń jà fún. Ẹ má fi orí ojú olóore, ẹ má fi gúnlẹ̀. Tẹ bá dọ́dọ̀ àwọn ọlọ́pàá gan kọ́, Aláàjì, ní court of law, tó bá máa ṣe case, tó bá pẹ́ bọ́ ṣe ń ṣe ń bìbà yìí ni tó bá bẹ̀rẹ̀ case Mohbad, wọn ní kì í ṣe tó pààyàn gangan náà máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ẹ mọ mi tó máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀, wọn á kọ́kọ́ establish pé irú relationship wo ló wà láàrin family. Wọ́n á wá gbé àwọn èèyàn dìde, wọ́n á wá wò pé òkè bá a ṣe ń sọ yìí, ẹ̀yin tẹ̀ ń jà fún justice. Àwọn bàbá Sànú sọ lánàá, Aláàjì, wípé àwọn public stakeholder, àwọn ló ń jà fún Mohbad pẹ̀lú bàbá Mohbad. He said it yesterday openly. The stakeholder money in millions, he said it níwájú kóòtù lánàá.
Ẹ ṣe mọ́ mi.
So ẹ̀bẹ̀ là ń bẹ̀ àwọn tó bá mọ̀ wípé kájọ fọwọ́sowọ́pọ̀ lọ́wọ́ máa fi mọ́, kó jẹ́ kájọ ṣiṣẹ́ pọ̀. Ẹ má jẹ́ ká lépa ẹ̀mí ara wa. Ẹ má jẹ́ ká, yes, ọ̀rọ̀ Mohbad lè fẹ́ fa èmi ò gbọ́ tiẹ̀, wò gbọ́ tiẹ̀, ẹ jẹ́ ká bomi sùúrù mu.
Ẹ ṣe mọ́ mi.
Àṣà mọ́ra wa tẹ́lẹ̀.
Ẹ ṣeun.
Ẹ́ so Ọlọ́run á tún lé àtọ̀nà everybody ṣe o, Aláàjì. Ọlọ́run nígbà làákàyè yín o. À ń gbọ́n sí ni lójoojúmọ́ o. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Lẹ́ẹ̀kan sí, kọ́lọ́n kó bá wa foríjì ẹni tó kú o, kó délẹ̀ rí fún un, kó pàṣẹṣe rẹ o, kó dúró tilé àtọ̀nà tọ́lọ̀ fi sílẹ̀ o.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun. Àmín. Àmín, ẹ Àmín mà.
Àdúrà wa gbà. Ẹ máa iwájú sà.
Ah, tó a jẹ́ pé yòókù máa di lọ́la, yòókù á di lọ́la. Ẹ jẹ́ ká dá dúró lápá bẹ̀yẹ ká kàn má ṣaláì yọjú fún ti weekend tá a wà náà ni. Ẹ dágbére fáwọn aráalé kí a máa gbàgbé lọ.
Alhaji, mo kí gbogbo ilé pé a kú ètò látàárọ̀ o.
Ọgbọ́n tá a fi ń dá sétò ọpọlọ wa ò ní dàrú o.
Àmín.
Agbára Ọlọ́run, àwa náà ni a máa wá, ẹ̀yin náà la máa bá.
Ẹ̀yin náà la máa bá.
Èmi ọmọ yín, olólùfẹ́ yín, TJ of Ghana náà mú kí wa pé yòókù di ọ̀la.
Tó ẹ ṣeun gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, àdúpẹ́ gan lọ́wọ́ yín títí tòótọ́. Quadri Hamzat, ẹ ṣé o, ó dàbọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.